Ni mo wá bí fúnṣẹ́.
Okay.
Ẹ jọ, ṣé ẹ̀yin ni wọ́n lẹ́ni ilé?
Yeah, mi mo nílé.
Ẹ má bínú pé mo béèrè bẹ́ẹ̀, mi fẹ́ wéṣì dọ̀bálẹ̀ ni o. Ẹ jọ.
No, it's okay, it's okay. Ẹ dìde, ẹ dìde, ẹ dìde. Ẹ jókòó, ẹ jókòó, ẹ jókòó.
Ẹ jẹ́ n wà báyìí, ẹ jẹ́ n wà báyìí.
Ẹ jókòó.
Ẹ jẹ́ n wà báyìí, ẹ jẹ́ n wà báyìí, ẹ jọ̀ọ́ tó ẹ jẹ́ n wà báyìí, ẹ jọ.
Okay. Kí lorúkọ yín?
Olúwa nífẹ̀ẹ́ mi, pípé lolúwa, ẹ̀kẹ́yìndé, Àdìsá, ọ̀tá ìbáyọ̀mí, Ọlọ́run ò jẹ́ ẹni tá a wò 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 ká tì sí kòtò, tọ́lọ́run ò wà lajúlẹ̀ kó wá wọ àwọn ọ̀tá kí wọ́n tì sí wọ́tò tó wá fà mí padà.
Oh, okay. Wait, wait.
Kò tí ì tán o.
Orúkọ wo ni ká máa pè yín bí?
Mo fẹ́ tó gbogbo orúkọ yẹn lẹ̀kẹ́ wá mú kan tó bá wù yín nínú ẹni ọ̀gá.
No, it's okay. Orúkọ wo ni ká máa pè yín bí?
Ẹ pè mí ní Àjàní, kẹ́ wá fi ìkọ́ sí.
Àjàní.
Bẹ́ẹ̀ni.
Okay, Àjàní. Now, so ṣé ẹ mọ nǹkan tẹ́ wá ṣe ń bì?
Mo mọ̀. Wọ́n ní pé mo fẹ́ máa ṣí géètì fún yín, kẹ́ gbé mọ́tò wọlé, kẹ́ gbé mọ́tò jáde. Wọ́n lè sọ gba àwọn nǹkan ìgbádùn oríṣiríṣi tí màá máa gbà ń bí. Wọ́n ní pé ẹ máa fún mi níbi tí AC wà, pé lẹ́ẹ̀kọ̀ọ̀kan mo dẹ̀ máa gbé mọ́tò kọ̀ọ̀kan jáde tó bá wù mí.
Okay, you're a funny guy.
Mi ò mọ̀ bóyá nǹkan tó sọ fún mi yàtọ̀ sí nǹkan tí màá ṣe ń bí o, àmọ́ nǹkan tó sọ fún mi tó mórí èmi wú débí ó ní pé màá máa sùn nínú AC, màá dẹ̀ máa gbé mọ́tò kọ̀ọ̀kan jáde.
Yeah, as far as the AC room, you have that. Tí mọ́tò yẹn, impossible. Okay? Now, kí làwọn experiences tẹ́ ti ní nídìí iṣẹ́ yìí? Oh, excuse me. Ibo lẹ ti ṣe ti ṣàwọn ṣe ti ṣiṣẹ́ yìí rí?
Mo ti ṣe rí iṣẹ́ security. Ṣé kìí sọ àwọn oríṣiríṣi nǹkan tí mo ti ṣe dáadáa nípa ẹ̀? Nítorí ibi mẹ́rin òun ló máa ń lágbára jù fún security láti ṣọ́. Ibi àkọ́kọ́ òun ni mechanic village. Ṣé àwọn kò oríṣiríṣi mọ́tò ló wà bẹ̀? Téèyàn kan bá sásá bẹ́ẹ̀ mọ́tò tó fẹ́ tú bóòtù ó ní mọ̀. Àmọ́ ẹni tí ò bá gbójú, tí ò ṣe wípé wọ́n di ìdè kan mọ́ ògùn, kò ní mọ̀. Àwa ti ṣiṣẹ́ ń bẹ̀rẹ̀ fún di àìmọye ọdún kó tó di pé mo kúrò ń bẹ̀. Mo graduate ní o. Ìgbà tí màá kúrò ń bẹ̀ tán, mo tún lọ sáwọn ọjà, ọjà àárọ̀ àtọjà alẹ́ lọ́dọ̀ tiwa ó burú dákú. Yàtọ̀ sí pé òré èèyàn lásán, òkú máa ń rìn àtẹ̀bọra ṣeré lásán ni abájọ kíra wa ni. Ìgbà tí mo wòye láti lẹ̀ dókè, ẹbọra mi wà bẹ́ẹ̀ ṣe rí ló ṣe rí, tó jẹ́ pé èèyàn àwọ̀ èèyàn ló máa gbé wọ̀ tó náà nírun tírun funfun tiẹ̀ wá sẹ́yọ láti bí abẹ́ ẹbọra ni.
So ẹbọra ni mí.
Mi ò sọ pé ẹbọra ni yín ọ̀gá, mo kàn fi júwèé ní ẹjọ́ tó Ọlọ́run, ẹjọ́ tó Ọlọ́run, mo kàn fi júwèé ní, ẹ má bínú.
Continue.
Ibi tí mo ti wá ṣiṣẹ́ tó popular jù tó jẹ́ pé tẹ́ bá dé gbẹ̀yà àdúlé ni tẹ́ bá fi orúkọ mi wọ̀ dídá wọ̀. Ẹ bá sọ bí mo ṣe gùn tó kẹ́ ẹ júwe fún wọn títí kò ní yé wọn. Ẹ̀yà kákan sọ pé security cemetery ọwọ́ kan náà máa náwó lè wá fún mi.
Very good.
Àmọ́ mo ti fi bẹ́ẹ̀ lẹ́ Ọlọ́run ò ní jẹ́ kémi tún ṣe ń bẹ̀ mọ́.
Okay, well, kí ló tẹ̀ wá ṣiṣẹ́ ń bẹ̀ mọ́?
Olórí burúkú ni pásítọ̀ wa.
Ah.
Bẹ́ẹ̀ ni, aṣíèrè ni pásítọ̀ wa, kò ní yẹ wọn, wọn ò ní rọrùn rere wọ̀, wọn ò ní mọ déètì.
Ah.
Àwọn ni wọ́n mójútó cemetery. Ibẹ̀ dẹ̀ ló popular jù nínú ìlú wa. Àwọn míì tó wà lódì kejì, wọ́n máa wá sí òkú síbẹ̀. Wọn kì í sanwó oṣù, wọ́n fún wa lówó oṣù. A máa béèrè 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 báyìí, wọ́n á ní kò sí nínú owó ọ̀dà mẹ́wàá ṣẹ́lẹ̀.
Okay. So, wọn fún yín lówó lẹ ṣe kúrò ń bẹ̀. Mi.
Òkú wúmà kan náà jíwú ló bí mi inú jù láyé lọ́rùn, ó dùn mí dùn mí dùn mí dùn mí dùn mí dọ́kàn. Wọ́n ṣe máa jókòó ya ìwú ládùúgbò oore tó ṣe fún.
Okay, mo ti gbọ́ Àjàní. Mi ò fẹ́ anybody níbí except you.
Wọ́n ti jí òkú wú o, wọ́n ti jókòó wú ní 70 kò tó di pé mo kúrò bẹ́ẹ̀, máa ń fún wọn láyè pé ẹ
Okay, mo ti gbọ́ Àjàní. But again, mi ò fẹ́ rí anybody níbí, just you. That's all. Okay? Then your job is to close the gate, open the gate, and water the lawn. That's it.
ẹ ṣe gan mo
No.
kí náà kí mi fún. Ìsìn lẹ́sẹ̀ sọ pé ẹ máa fún mi ní fúnra lè flọ.
No. Ní tí mo mí nǹkan yẹn, mo ní iṣẹ́ yín ni pé ẹ máa ṣí gate, ẹ ti gate, ẹ dẹ̀ máa wet flower, ó tán.
Kò sí wàhálà.
Are you married?
Mo ti fẹ́yàwó o, mo ti fẹ́yàwó o, mo dẹ̀ lálé o, mo ti fẹ́yàwó, mo dẹ̀ ti bá àwọn ọmọ tó pọ̀ o. Ṣé fẹ́ kí n kó gbogbo wọn kájọ máa wà ń bí ní kájọ wa máa.
No. Just you. Just you, okay? Come, let me give you a tour of the place.
Ìrìtẹ́ rí mi, ẹ̀rí pa bẹ́ẹ̀ mi wú gẹ̀dí, ó wú ju tẹ̀gbẹ́ lọ, kò sí rọ́bà ń bẹ̀, mo lè dátọ̀.
Ìyẹn kọ́ mò ń sọ, mo ní mo fẹ́ show you around àyíká so you can know where you'll be working.
Ilé.
Nísinsìnyí, you're hired, iṣẹ́ ti bẹ̀rẹ̀ ní ẹ, let's go, let's go, let's go.
Ẹ wọ ọ̀gá ọ̀gá sábà níjọ́ ní problem, Sọ Yorùbá pọ̀ yìí. Mama try. Ẹ jọ ní ọ̀nà èdè àbínibí wa rè.
Bro,
Kí ni nǹkan tó ń ṣe ẹ́ báyìí náà? Ìyàwó ẹ̀kú tó máa dùn wá lójú òfurufú báyìí.
inú mi kàn ń dùn. Ó mọ̀ kan ni. Inú mi ń dùn pé ọwọ́ mi ni Bímbọ́ end up sí. I'm such a lucky man, bro.
Yes, you are. Uh-uh. Bimbo is a nice lady. Very homely. I'm happy for you anyway.
Ah! Ṣé mo pé since that ghastly accident tí mo lose our parents mi sí about 15 years ago, it has always been Bimbo.
Yeah.
She's been my mother, my father, òun lẹ̀gbọ́n mi, òun làbúrò mi. Mi ò lẹ́bí, mi ò lára náà. Kó dẹ̀ máa wo Bímbọ́ yẹn náà, kò fi mí ṣeré rárá.
Òótọ́ mà ní your parents, may they are so rest in peace.
Ah! Amen, amen, amen.
Shit! Kí ló ṣẹlẹ̀?
Oh, ṣé o mọ̀ pé irú tí Bímbọ́ fẹ́ gbé dání tó wà nínú fridge? Mo gbàgbé ní ṣá.
Inú mi díẹ̀, àyà mi ti já. Ṣé torí irú náà ló ṣe ń pariwo bẹ́ẹ̀ yẹn? Ẹ́ òkè máa rí, ó máa tá máa ṣe. A kú máa lọ dá flight ẹ̀ dúró lórí òfurufú níbi tó wà because of low cost things. Ah ah, whose fault?
Ó ṣe fault mi jàre. Bímbọ́ náà ni ó kàn lẹ̀ mọ́ mi káàkiri ni kò jẹ́ kí n tẹ̀lé ronú. Ah.
Ẹ̀yin méjèèjì náà bẹ́ẹ̀ máa ń ṣe gan, ẹ máa ń jẹ́ kó rí ibì kan wú ni. Àdé mọ nǹkan tẹ̀ ń ṣe. Ẹ pèrò, ẹ pè wá, ká wá jẹ rice now.
Oh, ìyẹn ni kò má sọ. Ṣorí tó bá dé from this trip, I'm going to do the needful.
Yeah. Better.
Lọ meet the parent. Àjọ máa dọ́ adágbádá lọ bẹ̀ ni ìwà lọ dọ̀bálẹ̀.
No. Mo dẹ̀ jẹ́rìí òǹgọ̀ náà pé travel yẹn kò ní pẹ́ náà ká tó rí 6 months nsìn ó ti dé.
Ah, wo ọ̀rẹ́, 6 months yẹn ti pẹ́ jù. Mo lè gbé bẹ́ẹ̀tì lé, kò ní pẹ́ dé rárá. Lọ́wọ́ tí Bímbọ́ wà yẹn.
Well, ọ̀rọ̀ ẹ̀gọ́ ọ̀rọ̀ yìí méjì kan máa ń pa èmi lẹ́rìn ni torí pé tó bá dọ̀hún sìn náà, ṣé ló máa dàbí pé ó ti kúrò Nàìjíríà tipẹ́tipẹ́? Ẹ máa lórí calls for 3 hours, 4 hours.
Wá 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 wá, má tiẹ̀ sọ̀rọ̀ lọ́bẹ̀ rárá.
Ẹ pẹ́ ṣe kúrò.
Ta ni kí wọ́n bá sọ̀rọ̀ lórí fóònù? Ṣáwọn ọmọ kìíní dẹ́ àwọn kan fún àwọn yẹn pa time ni. Ah, Bímbọ́ ni o.
Ẹ mo ti gbọ́ ẹ, no problem o.
Straight.
Ó léwu. Dangerous. Ayé ó léwu. Dangerous. Ó léwu, ó léwu. Ẹni rẹ̀ wù sórí tó ń jó ẹ̀ sọ fún kó léwu.
This figure looks so familiar.
Express tó ń kírun ẹ̀ sọ fún kó léwu.
Which figure?
Dúdú bá mi rí báyìí, bá mi rí báyìí.
Pẹ̀kẹ́tẹ́ mi dàgbà, inú àdámọ̀ bàjẹ́, ẹni agbójú okùn lè máa jẹ́ ní àgbà.
Mo ń sọ náà ṣé màá dà Fọlákẹ́ mọ̀ tí. Fọlákẹ́.
My God, Uncle Deji.
Oh, how are you?
I'm fine.
Báwo ni?
Oh, okay.
Àkànyìn sí ẹ ni mo rí tí mo fi mọ̀ pé Fọlákẹ́ mi lélẹ̀. Ibo ló lọ?
Mo fẹ́ dé William Street.
William Street. Ọ̀nà yẹn làwọn náà ń gbà tá a lè gbé ẹ.
Really? Why not? Ah, Uncle Deji. Ojú títí yín lélẹ̀.
Pẹ̀lẹ́, báwo ni?
Mo okay.
Mo dẹ̀ délé, má pe nọ́mbà ẹ̀, má pe nọ́mbà ẹ̀ dáadáa, kò ń lọ, kí ló ṣẹlẹ̀?
Ẹ wo, mo ní problem pẹ̀lú phone mi sometimes ago.
Mo dẹ̀ wá délé náà o, at least mo béèrè lọ mọ́mì, wọ́n dẹ̀ ní òsì nílé bákan bákan, I don't know.
Ẹ má mọ̀ dá wọn lóhùn o. Ẹ wo, àwọn gan wà lára reason tí mo ṣe ń dúró sílé. They are such a bunch of broken noses. I'm just tired of them. Ah, staying at home with them, you have to contend with endless conflict. Hell,
As in,
don't mind them. Ibo ló ń lọ? Kíní kan, ilẹ̀ obìnrin ò kí ń pẹ́ ṣú. Má ṣe kíní. Ẹ wo, I'm just tired.
Excuse me. If you don't mind me asking, what do you do?
she's a graduate.
A graduate?
Yeah,
Hmm. Interesting. So, what do you do?
I'm just managing somewhere, but managing.
No, you're a graduate. You need privacy.
Exactly, but huh,
Look, if you don't mind, let's exchange numbers. I can fix that for you.
Really?
Yeah, put your number in my phone.
I'll be glad.
All right. No problem.
So I'm calling my number with you
Okay, great.
so you can easily be seen.
No problem. You got it. Okay.
So báwo things generally?
Mo wá ṣáà ti jáde.
Okay.
Mo tẹ̀ wò pé kí n rí better job so that màá lè get accommodation. Má kàn tẹ̀ fi wọ́n sílẹ̀.
Dangerous. Ayé
Now,
Wọ́n fi mi sílẹ̀ jàre, kí ni nǹkan tó ń déjì mi fún? Mo ń bi ẹ́ léèrè ọ̀rọ̀ pé kí ni nǹkan tó ń déjì mi fún?
kí ló ṣẹlẹ̀?
Kí ni òde? Kí ni ó ṣẹlẹ̀? Ṣé wọ́n béèrè lọ́wọ́ mi pé báwo ni Fọlákẹ́ ṣe jẹ́ before taking her number? Ó bẹ́ Fọlá bàtà, ó yọ bẹ́ẹ̀ tí ó tiẹ̀ mọ̀ bóyá omi ló mu kù náà.
Bó ṣe bí wọ́n ló introduce ẹ̀ sí mi.
Fine, èmi mo introduce sí ẹ, ṣùgbọ́n ó yẹ kó o bí mi náà wípé ah, ṣé mo lè gba nọ́mbà ẹ̀?
Okay, má bínú. Ṣé o mọ̀ pé kéèyàn wá ẹ̀ ó ní problem ni? Mi ò dé like kí n máa ríyàn kò ní problem. Mo gbọ́dọ̀ help.
Try to understand what I mean sọ fún ẹ. You ought to ask me for her number first.
Ó fi ẹlẹ̀ fi ẹlẹ̀, ọmọ yẹn fine o. Ṣùgbọ́n àwọn girls of that caliber, irú wa la lè tọ́jú wọn. Irú wọn la lè tọ́jú, irú wa la lè tọ́jú wọn, ó pọ̀ fún ẹ. Ọ̀rẹ́.
Tó o bá yẹ tiẹ̀ dànù jàre, alágbèrè òṣì. Tó o bá yẹ tiẹ̀ lọ.
Deja! Deja! O ṣe, o ṣe, o ṣe, o ṣe, ọmọ kan ti fílẹ̀ fún mi.
20K tí mo béèrè dà? 20K tó fẹ́ fún mi dà?
Máa worry, owó ń ṣe problem ọmọ bó ṣe ń lọ, máa worry. Deja!
Máa gba nọ́mbà ẹ̀ fún ẹni 20K mi dà?
Ọmọ wo eléyìí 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 ó try, máa worry, máa worry, máa worry, máa worry, kò sí kankan.
Wọ́n máa ṣojú pípípípí. Ẹ̀sùn wàhálà.
Deja! Ara ègbóná ṣá. Máa worry, máa worry, máa worry.
Wàhálà.
A máa yọ síra wọn.
See never dry away. At the end of a tunnel, there is a light. See never dry away. No matter how we facing, we shine the light. Turn up the light, turn up the light. Light up my paper when I'm done. Turn up the light, turn up the light.
Yeah. Wake up this morning, I see the same face of the yesterday.
Fọlákẹ́mi, we need to talk now.
Èmi.
When can we see?
When?
I'm available anytime.
Okay. What about tomorrow evening?
Hmm. Okay, how about I can pick you up in the evening if you want.
Oh, wow. Actually, mo ń lọ ibì kan lọ́la, so ibẹ̀ ni mo máa gbà wá síbi tá a bá fi appointment.
Okay, so, màá rí ẹ nírọ̀lẹ́ then.
Okay. Níbi Palm Street yẹn, ó mọ ọbẹ̀ dáadáa. Alright.
All right. Okay.
Ẹni rẹ̀ ní sórí tó ń jó, ẹ̀ sọ fún póléwu. Ẹni tẹ́ni sí express tó ń kírun, ẹ̀ sọ fún póléwu. Pẹ̀kẹ́tẹ́ mi dàgbà, inú àdámọ̀ bàjẹ́, ẹni agbójú òkun lè máa jẹ́ ní àgbà.
Ṣorí bí mo ṣe wà yìí, mi ò kí ń purọ́. In fact, mo hate irọ́. Kò yẹ. Mo dẹ̀ sórí. Mo máa tọ́jú ẹ beyond your expectation. Although, mo níyàwó àfẹ́sọ́nà o. But mi ò believe pé kí yẹn affect relationship mi àti ẹ. Sọ̀rọ̀ now.
What else do you want me to say? Ó ti sọ̀rọ̀ náà, ó ti sọ òótọ́ fún mi. Mo appreciate fact pé ó jẹ́ kí n mọ̀ pé o nífẹ̀ẹ́ ń ṣe and ẹ fẹ́ fẹ́ra yín sílé. Tó bá jẹ́ ẹlòmíì ní ọkàn máa máa waste time èèyàn máa tọ̀yàn ni, but No problem about that.
Well, that's good to hear. Wo, mo wá fẹ́ assure ẹ, o ò ní regret rárá.
Really?
By the way, níbo ló ń fẹ́ gbalé sí yẹn náà?
Owó ló kàn ń ṣòjòrò. Sáì GRA yẹn ló wù mí.
GRA. Not bad. Not bad. Consider it done.
Really?
Yes.
Ah, I'll be glad.
Bá ń fi account number síbí. Lórí àwọn nǹkan tèmi.
National.
Yeah, ṣùgbọ́n a lot of, I always believe that you have to put your money where your mouth is. Ṣó yẹ báyìí? And I'm inclined to do so. You know, when you live good. Okay, let me see that. And besides, peace and comfort, ó wà important gan. You know, for a woman like you.
Phone vibrates.
Mo lè.
Wow! Oh my God, 75,000. Thank you.
No,
You're such a darling.
I always say this. Put your money where your mouth is. Ṣé bí èmi ni mo sọ̀rọ̀ fún ẹ? Èmi mo promise ẹ ní nǹkan. O ì tí ì rí nǹkan kan. A ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Má wòran.
Ẹni rẹ̀ ní sórí jọjọ, ẹ sọ fún póléwu. Ẹni tẹ́ni sí express tó ń kírun, ẹ sọ fún póléwu. Pẹ̀kẹ́tẹ́ mi dàgbà, mú àdámọ̀ bàjẹ́. Ẹni àfojú òkun lè máa jẹ́ ní àgbà.
Ọ̀gá! Ọ̀gá! Ajani, Ajani! Ọ̀gá!
Ajani!
Ọ̀gá èmi náà rèé.
Ajani!
Èmi Àjàní ni.
Kí ló kó sí?
Èmi Àjàní ọmọ Sẹ́ríkì bàbá lógo títí fara ti bọ́ tó rà bọ́ kọ́ ni òtò rà bọ́ kókó. Ọjọ́ tó pọ̀ lógún lòpọ̀ yìí bọ̀. Èmi wọ̀ rẹ̀ kí má bàa rẹ̀ rúkẹ́rú. Kí lẹ̀ wí?
Lọ bọ́ṣọ ilẹ̀, o ò lè wọ́n bí.
Kí ló ṣẹlẹ̀? Ṣé ẹ rántí pé mo sọ fún yín wípé mo ti ṣọ́ ibi mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀ tó jẹ́ pé ní tí ò bá gbójúgbóyà kò lè sọ bẹ́ẹ̀? Abẹ́ gbàgbé, ẹ ti gbàgbé aṣọ tí mo jogún lọ́wọ́ bàbá mi tí mo fi ṣọ́ gbogbo àwọn ibi tí mo sọ yìí, òòrè wọn bí alájà ó lè kan dáa. Ó lè àwọn olè tó bá wà bí kí wọ́n yọjú síbí láti bí dé gbogbo àdúgbò yìí nísàlẹ̀ ibi tó wù kó léwu, kò sí olè kankan tó bá wà àdúgbò yìí mọ́.
Jọjọ kan lọ bọ, màá rán uniform fún ẹ, o ò lè máa wọ nǹkan báyìí bí.
Mi gbọ́.
Jọ bọ bọ.
Ọ̀gá ẹjọ́ torí Ọlọ́run ẹ ní sórí burúkú, ẹ jẹ́ kí n wà báyìí. Kódà kẹ́ fẹ́ lọ sí chọ́ọ̀chì kẹ́ ní kí n tẹ̀lé yín lọ́mọ yìí máa dé bẹ̀rẹ̀.
Lọ bọ́ aṣọ iná mi ní wọlé àfi tó bá bọ̀.
Ẹ mọ yìí, Ọlọ́run ẹ mọ yìí, mo yìí máa fún yín lẹ́bùn mu. Tẹ́ ẹ bá fẹ́ mú lẹ́rọ̀ mo yìí máa pò mọ́nù kan fún yín. Nínú ilé yìí ẹ níṣòro mọ́. Ẹ wò, ẹ jẹ́ kí n ṣílẹ̀kùnlẹ̀.
Sit tight.
Cheers sometime. Mm. So good. I'm happy to be here. My phone ring.
For the first time.
Yeah.
Oh, your phone.
Hello? Yeah. Oh, báwo? Ẹ níbo ló rí sí? Mm. Wá, make sure o mọ taste nǹkan tí mo fẹ́ o. Yeah. Ẹ níbo ni exactly? Okay. Okay.
That's not bad. That's not bad. Ó mọ nǹkan tó ṣẹlẹ̀. Mo busy báyìí, kò yẹ. Ìwọ ni kí wọ́n stand by. Tí n bá ti ready, màá pè, máa jẹ́ kó mọ̀. Ẹ ìwọ ni kí wọ́n wà available. Clear schedule ẹ̀ kò dúró dè mí. Màá pè ẹ́. Ó dàbọ̀ jàre.
Who was that?
Bọ̀bọ̀ agent tí mo sọ fún ẹ ni. Ó náà ti rí ibì kan fún ẹ. Ó náà ti rí GRA tó ń wá o.
Oh my God.
Yeah, níbi Second Avenue Omera yẹn náà.
Second Avenue. I love that area.
It's very nice.
But
It's very nice.
it will be too expensive, I guess.
For who? Me or you?
I don't know.
Ẹ mo mọ inú ẹ ló dùn. Torí mi ò tó kàn pọ̀ ọ̀rọ̀ owó ọ̀nà owó. I told you I got it.
Oh, I can't thank you.
It's all good.
No. I love you.
Yeah, I'm falling.
Thanks for taking good care of me.
I told you I would.
Here we come.
Pẹ̀kẹ́tẹ́ mi dàgbà, inú adámọ̀ bàjẹ́, ní agbójú òkun lè máa jẹ́ ní àgbà.
Ilé gidi lẹ́fẹ̀ẹ́ gbà. Ẹ gbé. Àti security àdúgbò yìí àti vigilante àtọlọ́pàá 24/7 ni.
Darling, you like it?
Ẹ̀gbọ́n madam.
It's nice, but mi mọ̀ bí ọmọ máa níná ní area yìí o.
Kí ló kàn ẹ́ pẹ̀lú náà? Máa install solar ni now.
Oh, thank you.
You're welcome.
Ilé ẹ tó ń gbé bí tẹ́lẹ̀tẹ́lẹ̀ Amẹ́ríkà ló lọ ṣe kọ́ọ̀sì ni o. Àwọn èèyàn gidi bíi tiyín ló ń gbé bí, kò sí ní tẹ́ wá bí tẹ́ ẹ wò ẹ̀rọ rẹ̀ tọ́ọ̀rì kò sí nǹkan tẹ́ fẹ́. Security bíi wá dáa débi pé àtọlọ́pàá àti SARS àti vigilante 24/7 ni.
Oh, nice, but getting transport from here will be a problem because àwọn ọ̀kadà tàbí taxi yẹn wọn kì í wá sí area yìí rárá. That is the only problem tí mo ní pẹ̀lú bíbá yìí.
Ọ̀rọ̀ mọ́tò yẹn wá nǹkan kan ṣe sí i, ó lójú taxi tàbọ̀kadà tó ń jẹ́ kó wọ ibi. Torí security náà ni kò sí wàhálà kankan ládùúgbò yìí.
O ní láti worry now. Màá lọ sí driving school. Màá dẹ̀ get any one small car tó máa fi move around.
Oh, mean you buy me a car?
Ọlọ́run, of course, full package now.
Wow, you darling.
Madam deserve a car o. Ọlọ́run.
Yeah, so, kí ni package property?
Mo ti ready láti reduce gbogbo ẹ̀ fún yín, ₦600,000 péré ni.
So everything.
Àwọn èèyàn gidi bíi tiyín ni mo fẹ́ gbà sílé yìí.
Ah,
Agent commission, security, anything ẹ̀sán kankan ju kẹgbọ́n àgbàdo lè yín lọ jẹ́jẹ́.
ah, owó yẹn pọ̀ o, but ó wọ̀ tẹ́.
Anyway, ẹ jẹ́ ká lọ sí ọ́fíìsì yín ká lọ sort àwọn bills yìí out.
N tẹ́ fẹ́ fowó yín rà, ẹ wá fojú yín rí, ẹ̀yìn mi láwo. Ẹ bá kọ̀.
Let's see.
Ladies first.
Gbogbo ẹ̀yẹ látẹ́gùn ìfẹ́ sí. Igi kan wà níbi ẹ̀yìn ẹ tí ẹ bá fẹ́ dúró nínú ilé 24/7 atẹ́gùn.
See never dry away. At the end of a tunnel there is a light. See never dry away. No matter how we face
Ó máa lè jáde wọ́n bá fọ̀rọ̀ ṣùgbọ́n ọmọ tá ti ẹ̀ ń sọ mi kò wé mi létí o.
Ó ṣe ó ṣe
Gonna be light, gonna be light.
ọmọ tó ń wojú mi ní ẹ̀ ń tí ẹ̀ ń wò mí látàárọ̀. Òun lè sex lóòótọ́.
Àbúrò rí ni fígọ̀ tí mi máa ń láì jù. Kó má pupa jù. Kó má ga jù. Kó nọ́mà. Ṣé o mọ problem tí mo wà bẹ̀ pé ọmọ levels lára náà bẹ́ẹ̀ bẹ́ẹ̀ yẹn. Kó dẹ̀ má tún lọ wọ́ mi náà.
Ẹ káwọn nílùú bẹ́ẹ̀ yẹn sẹ́.
Ẹ jọ̀ọ́, brother. Where is the time? Yeah, where is the time?
This 9:45.
10. Ah, fuck up. No. Okay, thank you.
You're welcome. Excuse me?
Did you call me?
No, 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 not you. Ojú ẹ̀ ojú ń ṣe ojú ẹ̀ le ó hard.
Ọ̀gbẹ́ni gbé súnmọ́. Kí ló ṣe ẹ́? Ṣe náà? Come on, try your luck now. There's no harm in trying, bro.
Báyẹn mi.
Lè yẹ yí ọ̀gbẹ́ni mo wà lẹ́yìn ẹ̀.
Ṣé mo wà okay?
Fine back.
Excuse me? My joy?
Yeah.
Hey. Dèjì.
Okay.
Wọ́n rò pé bóyá a lè máa fẹ́ra ká máa fẹ́ra pàǹtí kí àbí.
Are you crazy? Are you mad? Don't you ever try that shit with me again. Ṣé gbogbo obìnrin tá a bá ti rí ní club ni olóṣó ni? Get out!
Sorry.
You men, you are just, I don't know. Get out!
All right. No problem. Yeah. All right. All right. Yeah, down, down, let's go. Let's go.
Tani? Tani? Ó rí pé ògùn ẹ̀ dúdú.
Ẹ kálẹ̀.
Ah ah, Mary Mary. Mary Mary.
Kíni? Mami ní kí n gbé fún yín pé ẹ má bínú pé kóun tó gbèdé. Pé kí n dẹ̀ gbá 400 àtẹ̀jẹ́ wọn lẹ́tìlẹ̀ kí n dẹ̀ mú ilé jẹ́ 500 àti màá gbà.
Yẹ sọ fún ẹ pé mo jẹ òní 400.
Ẹ gbọ́dọ̀ lọ.
Ṣé ẹ̀kan máa sọrú yẹn lójú wọ?
Nígbà tẹ́ jẹ gbèsè, ẹ dẹ̀ máa gbowó wa, owó la fẹ̀rẹ̀, owó dẹ̀ lẹ́ máa fi pa.
Bóyì sọ́gọ̀, bóyì sọ́gọ̀, ó fẹ́ kí gbèsè òun mi sọ. Ah ah, dàtí jẹ gbèsè, dàtí jẹ gbèsè. Mary.
Kíni?
Ṣé ò rí inú ilé yìí? Ó mọ̀gá tó nílé yìí.
Ẹ mọ̀ wọ́n ga pé jù.
Orí bó ṣe fáìn tó, bó ṣe rí tó.
Ọkọ ni
Ǹjẹ́ wọn kò nífẹ̀ẹ́ mi gan?
ìsọpọlọ.
Èmi ò mọ̀ mọ́ òkú kí ló fà á tó fi nífẹ̀ẹ́ mi tó yìí. Ẹnìkan ti kọjá mi rí tó ní sẹ́yìn ni Táyé ni sáwọn ní Kẹ́hìndé ni.
Ìjọra gangan gangan ní lóòótọ́.
Mi mọ̀ bó alábìjọ, mi mọ̀ bó ṣe jẹ́. Òun náà wá nífẹ̀ẹ́ mi débi pé irú bíi tó fún mi tó sọ fọ́dọ̀ mi rè, ó wá ní yàrá méjì wà nù bẹ́ẹ̀ pé mi ni mo ní méjèèjì, ohun tó bá wù mí ni mo lè fi ṣe. Mo wá wò pé ṣé ò lè kókó lọ́dọ̀ yẹ kó máa wá gbé kan bẹ̀.
Ilé màmí jọ mi lójú gan. Ìyá mi ìyá òní búrẹ́dì.
Kí ló ń ṣe ẹ́?
Tí wọ́n máa fẹ́ kọ́ gan máa tẹ̀lé mi lọ ilé ọkọ níjà máa gbé bẹ̀.
Dojúkọ mi dojúkọ ẹ lẹ̀ ń gbé.
Ó tẹ́ mi lọ́rùn.
Ilé dẹ́kìndé ni wọn ò tí ì parí òkè. Àní kó máa wá gbé kan nú ilé olówó.
Torí.
Kí ló ń ṣe?
Ẹ gba búrẹ́dì.
Mary.
Kí ni?
Mary.
Kí ni? Tí wọ́n ṣe
Ọ̀gá ẹ̀wọ́ bẹ́ẹ̀ yẹn, ẹ̀wọ́ bẹ́ẹ̀ yẹn.
Jani.
Ẹ káàbọ̀.
Rebecca rẹ o, òun ni new cook wa. O Ajani, òun ló ń monitor gbogbo bíi, òun ni gate man wa.
Ẹ pẹ̀lẹ́ sà.
Máa gbọ́rọ̀ sí lẹ́nu o, òun náà máa gbọ́rọ̀ sí lẹ́nu. Mi ì fẹ́ wàhálà rárá. Ṣó ti yé yín báyẹn?
Mi gbọ́ kó kí n má gbọ́rọ̀ sí lẹ́nu.
Tí mò ń sọ ti yé ẹ, sort ara yín out. Mi ì fẹ́ wàhálà, I'm tired.
Ó dàbọ̀, ọ̀gá ẹ káàbọ̀. Ọlọ́run máa dáná oúnjẹ.
Ṣé ń sa ìpẹ́rẹ́ sà?
Wá ń bí. Yọ̀ kí ni èyí jẹ?
Ẹ 35 ni.
Tó tiẹ̀ bọ́ tún ń ronú èyí jẹ 35. Wọ́n lọ́ máa gbọ́rọ̀ sí mi lẹ́nu o. Yàtọ̀ sí pé mo ju ẹ̀ lọ, igi mú jìnnà sórí. Yàtọ̀ sí yẹn, ò bá mi bí ni senior ni mo jẹ́ sí ẹ. Ó ti yẹ, wàá máa gbọ́rọ̀ sí mi lẹ́nu ni o.
Ṣé ń sa ìpẹ́rẹ́ sà?
Wá ń bí. Bó ló ń lọ?
Mo ní kí mi lọ gbé ẹrù lọ síbi tí mo fẹ́ wà ní.
Wá, ṣé wọ́n yóò pọnú báyìí? Ṣé ò ní depo sínú gàrí? Àti ní kó lọ tí move. Ibo lọ move lọ?
Ah, kí má.
Dúró níbi tó wà, jẹ́ ti géètì dáadáa kó tó di pé ó máa kúrò bẹ́ẹ̀.
Ti gbọ́.
Ìrànù òṣì lọ ń bẹ̀bẹ̀, ń bẹ̀bẹ̀ ìrànù. Ọ̀gá máa gbà kúkú, wọ́n lọ gbé léyìí tó ọ́gìlì. Bó ṣe rí. Ọlọ́run ṣàánú èèyàn kí èèyàn gbàdúrà gan sóúnjẹ kó tó jẹ ní wẹ́tí ẹ̀ bọ́bọ́bọ́. Ó ìwọ dúró náà mọ̀.
Báwo ni mo ṣe mọ ètè mi? Where did I get it wrong? Èmi àti Olúmídé ọ̀rẹ́ mi. We grew up in the same environment. We attended the same schools. Primary, secondary, even university. We graduated at the same time. As your serve the same place, the same course. Kí ló wá ṣẹlẹ̀? Tó ń fi wá stinkly rich, tí mi wá wà poor. Àkàbà faratìlé. Àkàbà faratìlé. Àkàbà tí ò bá faratilẹ̀ faratilé kó wá lè dá dúró. Mo dẹ̀ bẹ́ẹ̀, mo bẹ̀ Ọlọ́run, mo bẹ̀ orí mi pé k'Ọlọ́run jọ̀ọ́ kó rí ọlọ́lá kó má pè mí rán níṣẹ́. Ṣetán, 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 ṣetán. Àti kò falẹ̀ ìfàtí. Ó fẹ́ rán mi iṣẹ́ nìyẹn. Ó fẹ́ rán mi iṣẹ́ nìyẹn. Olúwa o, Ọlọ́run ò dẹ̀ jọ ṣàánú ayé mi. Àwọn aláyé fi mí sílẹ̀. Ah, leave me. Leave me. Ah, shit.
Déjì, kí ló ṣe fún ẹ?
Oh, Lumi.
Mo ti ń pè ẹ́ látẹ̀kan náà.
Má bínú, silent ló wà. Ah, mo dẹ̀ ti ronú lọ.
Kí ló ń ro? Má worry, everything máa dá mẹ́.
Ah.
Wá, mo ti send 20,000 kan sí account ẹ̀. Mo fẹ́ kó sáré bá mi lọ sí Ìlọrin first thing tomorrow morning. But màá fún ẹ details ẹ̀ later. Mo láwọn kan tó ń dúró dè mí lọ́fíìsì. I need to be there right now. So tá bá yà á rọ̀lẹ́, màá brief ẹ̀ ṣùgbọ́n.
Ìlọrin láàárọ̀ ọ̀la.
Yes.
All right.
Yé ronú, má worry, everything máa wà okay ṣùgbọ́n.
All right.
Alright. Deji.
Yeah.
Join now. Okay, later.
All right. Can you see? Ṣé orí ọlọ́lá ò tí wàá máa pè mí ránṣẹ́ báyìí? Àfi kí tún gbà lọ́rẹ́ lọ láàárọ̀ ọ̀la. Kò tiẹ̀ fẹ́ mọ̀ bóyá èmi nìkan tẹ́mi fẹ́ ṣe. He doesn't want to know. Màá lọ sí Ìlọrin láàárọ̀ ọ̀la. Àfi kí n lọ. At least owó mọ́tò náà lọ́rin náà wọ 20,000. Ṣáàfì yòókù náà manage.
See never dry away. At the end of a tunnel, there is a light.
Ọlọ́run jọ̀ọ́ jọ̀ọ́.
See never dry away. No matter how we face, we shine the light. Gonna be light.
Bábíyà ńlá.
Àṣírí ààbò.
Bábíyà ńlá.
Ẹ fún wa Kò ní pa yín.
Bábíyá ńlá.
Àbí àbọ̀sùn lé wa. Ẹ ṣàánú wa nítorí Ọlọ́run o.
Mọ́mí mi ò fẹ́ màlúù. Ẹ ṣàánú wa torí Ọlọ́run o.
Àṣírí ààbò.
Tó ń pariwo báyìí torí Ọlọ́run, àwọn wèrè wo ni?
Ẹ ṣàánú wa nítorí Ọlọ́run o.
Mọ́mí mi ò fẹ́ màlúù. Ẹ ṣàánú wa torí Ọlọ́run o. Ẹ máa bọ̀, ẹ máa rówó náà.
Àṣírí ààbò.
Kí ló ń ṣe yín tẹ̀ ń pariwo?
Bábíyá.
Ẹgbẹ́ gí òṣì kẹ́ gbé gí òṣì sùn mẹ́yìn jọ. Kí ló ṣẹlẹ̀ tẹ̀ ń pariwo rúbi? Kí ló fẹ́ fà gbọ́ wèrè yìí? Tálàṣírú ẹ̀ ti tú sí yín lọ́wọ́ tẹ́ ẹ wá ń gbàdúrà bí pé kọ́lọ́ ń jẹ́ kó bò. Tẹ́ ẹ bá pẹ́kẹ́ tó kúrò bí àdúgbò ìjọ àdúgbò tẹ́ tí wọ́n máa tọrọ bára káàkiri ni. Tẹ́ ẹ bá ti ń ṣòṣì bí tẹ́lẹ̀ má ṣe mọ́ o.
Ẹ̀yìn bí yòókù mílẹ̀ Olúmídé rè mo pé kó mú mi lọ.
Mọ́mí. Bẹ́ẹ̀ ni màmí, ibẹ̀ náà la wà, ibẹ̀ la wà.
Ìgbà tí yóò wá ra ajá sí ẹnu ọ̀nà.
Mọ́mí, ajá kọ́ o, èèyàn kan tó ń ṣẹ̀ gbà ló ń gbó bí ajá o.
Ọ̀rìn gbó bí ajá. Ẹ̀yìn àwọn wíbà ẹ má bínú.
Ẹ má bínú.
Ẹ̀yìn Olúmídé rè mo béèrè.
Bẹ́ẹ̀.
Kó dẹ̀ ṣẹ̀ṣẹ̀ ń wá bí. Gbáǹkórí kó ẹ̀hún rè jẹ́ kí n má pariwo. Ẹ jẹ́ bá mi pè pé mo ti wà níta.
Ẹ jọ̀ọ́ ẹ bá wa pè wọ́n. Ẹ má gbá wọn lójú o.
Orí yín ti bàjẹ́, orí yín ti dàrú. Mo rò pé mo ìfẹ́ gbà yín lójú yẹn, ẹ̀ẹ́dọ́gbọ́n fẹ́ yẹ kí lè mọ̀ bóyá ojú yín ti rà ní abẹ́ ìdọ́gbọ́n. Mo wá rí i pé lóòótọ́ lóòótọ́ ojú yín ti fọ́mọ́ pọ̀ lọ. Ẹ̀yin wèrè rádaràda yìí. Ọlọ́run ò ń ṣe bí. Ó ti mọ fíṣọ̀ olúkálùkù, ó ti mọ bólúkálùkù ṣe máa yà lọ́jọ́ iwájú, ó wá gbé ojú yín lẹ̀. Àwọn tó bí yín àbáwọn tó ń ní yín, wọ́n dẹ̀ mú gbogbo bíléèdì tí wọ́n tà láyé, wọ́n fi jágbẹ́rẹ́ sí yín lójú. Àbíkú afọ́jú oníranu oṣù tẹ́ ẹ bá pẹ́kẹ́ tó kúrò bí àtọmọ ṣọṣọṣọ náà, èmi ni wọ́n ń júwe ló nà báyìí látòkèdè lẹ̀, àwọn kan tán wà níbí.
Ẹ̀yìn gbé yòókù ẹ̀ ṣe dídí ọ̀rọ̀ rẹ̀ yàn fèsì èsì làwọn jẹ́ kí n fún lé gbólóhùn kan.
Mọ́mí.
Ẹ̀yìn oníbòde apòmù ẹdí ẹ̀kọ́ ìkókó ìmọ̀rúkú ìmọ̀ àpà wọn.
Bẹ́ẹ̀.
Ìwọ náà kò ìmọ̀ bí ọ̀rọ̀ rẹ̀ máa jálẹ̀ sí ní Yorùbá yá. Èmi rò wí pé mo fọ́ lójú, wọn fi bíléèdì já mi lójú. Ọ̀rọ̀ rẹ kò lè jọ mí lójú. Ìṣòro Ọlọ́run mi létí. Ó dẹ̀ nǹkan lẹ́tà pẹ̀kọ́ báyìí mú tirẹ̀ náà wà kíákíá wà.
Bẹ́ẹ̀.
Bí mo dẹ̀ ṣe ń gbóhùn rẹ̀ yìí, ó dàbí pé wàá fẹ́ ju Olúmídé yòó ń wá aṣọ́bodè òun lọ. Adàgbàjẹrà òfò. Òpònà ayírádà ọ̀fọ̀ fún gbémú. Èmi rò wí pé wọn fi bíléèdì já mi lójú. Ẹsẹ̀ bí lọ́rẹ̀. Mo yọ ẹ o. Ìrè náà yíká.
Àmì.
Kò sí wàhálà. Èmi náà kì í máa padà kúrò níbí. Mo mọ̀ kébí kì í ṣe lémi, máa kó bí bàdẹ́ lọ kọ́ máa ń sàn tèmi ni. Ẹ máa ń sàn ni màá kọ́.
O máa kúrò níbí náà tẹ́lẹ̀tẹ́lẹ̀ kódà ó ti yá yóò máa kúrò níbí.
Bó ṣe wàá wù kó padà rí, èmi ò ní fọ́ lójú. Ojú tẹ̀ fọ́ yìí, ọdún yìí ò lè jalè kọ́ ọmọ yín tó fọ́.
Ah.
O máa padà fọ́ lójú ni.
Ṣé yóò kú?
Owó èrì iṣẹ́ ń di.
Ẹ̀yin níṣó.
Àṣì èrè owó èrì iṣẹ́ ń di afọ́jú tó yọ̀dí.
Bí mo ṣe ń gbóhùn
Ó sì lọ.
Ẹ̀wọ̀n wèrè.
bí mo ṣe ń gbóhùn rẹ̀ yóò máa dàgbà ju Olúmídé gàngán lọ. Adàgbà jẹ̀rọ fún ìwọ aṣọ ilé ọmọ ọmọ rẹ̀.
Wèrè wèrè ẹ̀wòdì afọ́jú.
Ẹ rí bó ṣe rí, orí rádaràda.
Ẹ̀wòdì afọ́jú.
Kó wọ́n sì lọ.
Báwo gìyàn kí n kọ́ mọ́?
Afọ́jú jẹ̀dì. Ẹ̀
Ọ̀gá. Ìwọ ló máa lọ sí trip yẹn o.
Ṣé o believe pé wọlé ẹ̀kọ́ kọrin mi?
No, no, no. Òun náà ti mọ̀ ń paṣẹ yìí. Kò yẹ. Màá sign portion tèmi. Gbé flight lọ́tún làwa dé. Bó bẹ́ẹ̀ bá ṣe rí wọn jẹ́ kí n mọ̀.
Mo tiẹ̀ rí aláàtò kan. What for? Kí ló ṣẹlẹ̀? Orúkọ tí ẹ mú rí.
Irú question ló ń béèrè yẹn? Ibo ló sọ pé ó ní ìdòwò kó fẹ́ ṣe one or two things. Òun nìyẹn náà.
Oh, yeah, ọ̀tọ̀ ni. Oh, thank you very much.
Deja, Manik.
Yeah, I'm really appreciate it.
You know what? I love you. Ní àtìgbà tí mo ti mọ̀ ẹ́, ní life mi ti change. Ó sú mi tẹ́lẹ̀, but nísìnyí, ó ti jẹ́ kí gbogbo ẹ̀ wú mi. Thank you so much, my darling.
Mo ti sọ fún ẹ pé kò yẹ máa dúpẹ́ lọ́wọ́ mi. Ó embarrass mi nìyẹn náà. Wò sórí, téèyàn bá fẹ́ ṣe rere ní ayé, ó gbọ́dọ̀ jìnnà sáwọn ẹbí ẹ̀, Kò yẹ. Yes, wọ́n máa ń fàyàn sẹ́yìn ni.
Mo rí signs nínú ọ̀rọ̀ tó sọ. Yeah.
Wo wọ́n nísìn. Ṣé o lè compare life ẹ nísìn sígbà tó wà lọ́dọ̀ mummy àti daddy?
Ah, no. I cannot enjoy my freedom. And more so, I am happier with you.
Bí mo ṣe wà ẹ́, ebi ni.
Àwọn tí ń rẹ̀.
Ah, ebi ni ebi ni. I have to eat.
What should I prepare for you?
Anything nice tó bá lè put together, I'm ready to
Okay, let me find something for you to eat.
Yeah. Àbí jẹ́ kí n wá bò sí mẹ́mẹ́.
Mo sì kọ̀.
Ẹni rẹ̀ ní sórí tó ń gbó, ẹ̀ sọ fún kóléwu. Ẹni tẹ́ni sí express tó ń kírun, ẹ̀ sọ fún kóléwu.
Dèjì mi.
Ah! Fọlákẹ́!
Òní bọ́lẹ̀.
Ah! Bọ́ọ̀lì!
Uncle Deji.
Yéé! Fọ́ọ̀lì fọ́ọ̀lì! Yéé! Ọmọ mi! Ọmọ mi! Orí ẹ ti wà bẹ́ẹ̀ gidi gan ni o.
You can say that again.
Ẹ
Ẹ wò, mo ti ń wá yín bó lẹ gbà lọ́nà. Inú oko wo gan lẹ wọ̀ lọ́nà? Mo ti ń wá yín ti pẹ́, mo fẹ́ rí yín.
wo wo má yẹ kí n tàn ẹ́ where you headed tó ló ń lọ.
Ẹ wò, ilé mi ni mò ń lọ, ṣé ẹ̀kan jù
Kọjú bíi ti báwo? Ṣọ́kọ̀ tó ṣẹ̀rà lélẹ̀.
tí mo ṣẹ̀ra ní o.
Olúwa o! Ọkọ̀ ọmọ gidi láyé yé ọyẹ́rẹ́ ọyẹ́rẹ́ fọ́ọ̀lì Fọlákẹ́ ayé dé.
Ṣọ́ mi ṣamọ̀nà mi, máa jẹ́ tẹ́ni tí kà, ìṣọ́ ẹ̀ṣọ́ mi bà mí, máa jẹ́ wáyé asán. Let me eat the fruit of my labor.
Fọlákẹ́ eléyìí báyìí ò tí nǹkan. This is a nice place.
Oh, thank you.
Wow. Ọwọ́ ẹ ti bá o, ọwọ́ ẹ ti rọ̀ o.
Àwọlé.
Ah! Ilé yìí ó compliment ọkùnrin.
Really?
Honestly.
Ẹja wọlé, ẹdẹ nìyẹn.
Gbogbo oúnjẹ máa jẹ, gbogbo ọtí ni máa mú.
Ẹ má wọlé, kò sí kan tí mo lè ṣe tán. Ẹ wò, ẹ gbà. Èmi tí wọ́n yín ti pẹ́. Ẹ rọra o. Wow.
Wow. This is a tall thing.
You're welcome.
You have a high taste for good things.
Thank you, sir. Ọlá yín náà ni.
Ọlámi mi ti bá o.
Ọ̀rẹ́ yín náà ló ṣe gbogbo ẹ̀ fún mi.
Ọ̀rẹ́ mi, which of my friends?
Ṣé lọ́rẹ̀ẹ́ méjì ni? Olúmídé mi, of course. My heart throb.
Olumide.
Yes.
Olumide did all this.
Yes, he did. Ẹ wò, in fact, he is God sent. Ó ń tọ́jú mi gan ni o. Olúmídé ò fi ọ̀rọ̀ mi ṣeré rárá. Kò sí nǹkan tí mo fẹ́ tí Olúmídé ò ṣe fún mi. Tẹ́ bá ti rí Uncle Deji, ẹ bá mi dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Ẹ bá mi dúpẹ́ lọ́wọ́ ẹ̀ gidi gan ni o. Ṣé ní mọ́tò tó wà níta yẹn tí mo pàṣẹ tí mo fi gbé yín dé yẹn? Olúmídé ló rà fún mi. Yes. Kò sí nǹkan tí mo fẹ́ láyé yìí tí Olúmídé ò ní ṣe.
Mo ti rí i pé kò fi ọ̀rọ̀ ṣeré. Abẹ́ dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Ìtó dẹ̀ ti dà kò ní bàjẹ́.
Àmín.
No problem. Let me be on my way.
No, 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 but you said you are not in a hurry. Why all of a sudden pé ẹ ti ń lọ?
Ẹ ṣe pé mo sọ pé mo ṣe rántí ni ṣé yẹ báyìí?
Ẹ ṣe rántí.
Yeah.
Uncle Deji, what's wrong?
Nothing but.
Oh, are you, Uncle Deji, are you, Uncle Deji?
Barely 3 weeks tí Olúmídé pàdé Fọlákẹ́, ó gbálé fún un, ó.
Ó fọ́níṣẹ́ fún, ó tún ra mọ́tò fún. Tó bá jẹ́ mi ni mo béèrè mọ́tò lọ́wọ́ ẹ̀, á jẹ́ kó yé mi wípé ṣebí mọ́tò ló pọ̀ nù ọgbà wọn àti pé mọ́tò lájọ ń gbérin. Olúmídé ò mọ̀ ju kó máa fowó oppress mi lọ. Ọlọ́run ọba mọ́ oppressor lórí mi. Oppressor lórí mi. Bí tí mo wà ẹ wo tí mo ń gbé kí tó gba gbogbo eléyìí lọ́wọ́ ẹ̀ kò jọjà kò jọ agídí. Ó dà kí n sọ pé àwọn iṣẹ́ tó ń rán mi owó yẹn náà ni. No problem. Down. Down. Sọ́la. Aláti ṣe báyìí. Aláti ṣe báyìí. It's very wrong.
Mo gbà.
Too bad.
Mo tún gbà.
Ṣọ́fọ̀ obìnrin ṣe ẹ ni? Kí ló ṣẹlẹ̀ gangan? Ṣáájá ló gbé placenta ẹ ni.
Deja. Mo ń ṣàánú ọmọ yẹn ni. Ó mọ̀ pa gbọ́dọ̀ ṣàánú wọn. Irú ọmọ báyẹn kò lè gbàgbé èèyàn.
Àánú ṣá, ó lè ṣe fún un rẹ̀ kú mbẹ́.
Kò sí nǹkan kan bẹ́ẹ̀.
Ẹ ló ra mọ́tò fún, ló gbálé fún, ó dẹ̀ filẹ̀ bẹ́ẹ̀. Olúmídé mo mọ̀ ẹ́ náà.
Ṣé o rí gbogbo ibi tó ń ronú lọ yẹn? Ara àánú yìí náà ni. Ọmọ yìí ò ní boyfriend débi pé ó máa lọ́kọ. Mo ń ṣàánú ẹ̀ ni.
Do you know the problem I have with you? Tó bá ti di ọ̀rọ̀ olóbìnrin dé báyìí, ààrẹ mi kọ̀ọ̀kan báyìí ká ẹ̀ mọ́.
Àti ẹ̀wà, mo rí ọmọ dúdú kan. Fine girl, irú level ẹ̀ ló wà. Mo lè bẹ́ẹ̀ tó ṣe yẹn náà.
No, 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 you know what? Tó bá ṣe lélẹ̀, ó bá mú ṣùkà gbélé mi lórí, wàá gbé ọmọ yẹn lé mi lórí. Tó lójú ń dùn èmi, èmi ò mọ ọmọ tó fa ìta. Oníbàjẹ́ oṣù. Lọ́jọ́ kọjọ.
Deja, tí wọn náà bá rán bẹ̀ máa jẹ́ nǹkan.
Lọ́ọ̀ṣì.
Torí yọ̀yọ̀ ni.
Kí ló ń jẹ́ dà yìí?
Kéèyàn lu dá ìkó. Ọ̀gá lumọ́dẹ́sìnà náà ń pè é. Kéèyàn lumọ́dẹ́sìnà. Ṣáà tí ọdẹ nínú oko nínú igbó tó bá lu mọ́dẹ́sìnà káìkàìkàìkàìkàì kò ní yé mọ́. Ẹlòmíì lè lu mọ́dẹ kó lù ní Ṣàgámù kó dẹ̀ lọ jáde nírú àpọ̀ngbọ̀n. Èmi fúnra mi tí mo dúró wájú yìí mo ti lu mọ́dẹ rí pẹ̀lú gbogbo tó wà lára mi. Mo lù bí irú ọba dá. Abẹ́gbọ́ mo lọ jáde Ìbàdàn.
Wo kò sí nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀, o lose sense of direction ni.
Mi gbọ́ sẹ́ńsọ̀ ọ̀gá ẹ ní máa yé kò ní ṣẹlẹ̀ sí tó wá ṣẹlẹ̀ sí tó ẹ̀ ní rántí sẹ́ǹsì dépò rúmọ̀. Ẹ jọ ṣẹ́gun tó jẹ́ àgbẹ̀ta ẹ lè mọ́ fà nígbà tẹ́ ẹ máa gbẹ̀ta.
Wo jàre. Hello there.
Káyé má mú wa.
Darling. How? But ó sọ fún mi pé òun bọ̀ now.
Ṣé èmi lẹ́ máa lọ?
Ó sọ fún mi pé òun bọ̀. Anyway, èmi tí ẹ ṣe ń plan pé bóyá kí n wá bẹ̀ yẹn for few weeks, okay, mi náà relax, mo ti miss ẹ gan. No problem. No problem. No problem. I'll be there to pick you up. I miss you more. Love you too. All right, babe. Bye.
Mo lébi ń pa mi, mo fẹ́ sáré jẹun tẹ́lẹ̀ ni.
Ẹ ní sùúrù máa jẹun. Wow. Madam bọ̀.
Màdàmú,
Fiancé mi láti America. Ó máa dé.
ìyàwó yín,
Yeah, she's coming. Ọ̀la ló máa dé.
ìyàwó yín fẹ́ dé.
Bẹ́ẹ̀.
Jésù ó ṣé o. Pé má fojú rí màdàm.
Ẹ máa dé. Wọ́n kankan mo need látọwọ́ ẹ̀. Mo fẹ́ kí surroundings yìí kó wà spotless. Kó bá mi clean everything.
Pátápátá kí gbogbo ẹ̀ mọ́ tónítóní.
Keep everything clean. Ẹ o lè padà lọ síbi tó fẹ́ lọ nísìn.
Ẹ pẹ̀lẹ́. Ọ̀gá o, ẹ kú àbùkù lọ́la.
Alpha. Wípé ìyàwó ẹ̀ máa dé láti Amẹ́ríkà lálẹ́ yìí. Ó sọ yẹn fẹ́mi tẹ́lẹ̀ náà. Kò sọ fún ọ náà kẹ̀. Ó máa ṣe aláìkó máa surprise ẹ̀ ṣá. She's full of surprises. Máa lọ bẹ́ gbé lálẹ́ àbí? Ẹ ní wàhálà. Àwọn akọ́ta máa ń sọ lílé o. Kò mọ bí tí mo wà, kò mọ nǹkan tí mo ń ṣe, kò mọ bí èmi gan ní nǹkan tèmi tí mo fẹ́ ṣe. Ìyàwó ẹ dé, a máa lọ pick ẹ. No wàhálà, no problem.
Bro, aago 4 ti fẹ́ lù ó. A lè ṣe ní 3 hours kí plane ẹ̀ tó land. Bóyá káwá bí kan kọ́kọ́ lọ tẹ̀ ṣe fàájì náà.
Ah, okay, no problem.
Bọ́lá wa lè lọ bá. Ọmọ. Ta ni kí ẹ̀yẹ́ tó dẹ̀ ẹran ojúmọ́ báyìí? Pé ó mọ̀ rí ni.
Mo mọ̀ pa ọmọ yìí. Ó yí lórí gidi gan bó ṣe rí ẹ o.
Irọ́ ni. Ẹ jẹ́ ká gbé súnmọ́.
Mi fẹ́ wà láà o. Ṣòro ọmọ yìí tó bá rí bóyá disgrace me ní public ìjọta sọ yìí. I've never been disgraced like that in my life.
Ìyẹn lẹ̀ kò lè disgrace irú àwa yìí. Láíláí.
Ó máa yà ẹ́ lẹ́nu.
Kí ló fẹ́ fi kún?
Ó máa yà ẹ́ lẹ́nu.
Yọ owó nu àwòrán dúró. Hey, beautiful.
Good afternoon.
Would you like a ride?
No, thank you. I'm almost there.
Okay, can we chat?
No problem.
All right, well, look, I see you in a hurry. Put your number on my phone, and I have to call you.
Okay.
What's your name?
I'm Ruth. Ruth Oga.
Ṣọmọlú ni ẹ́.
Then,
That's fine. Well, I'm Olumide, and my friend here, Deji.
okay. Mr. Deji. Hello.
Yeah, I'm cool.
Okay.
All right, we'll talk soon.
Okay, bye-bye.
All right.
Bye-bye.
Lóòmbà! Lóò mo ti gbà ẹ́ lọ́gàá lé ní ọdún lọ́hùn. Bọ́mọ ẹ ṣe yí lórí tó, mo bó ṣe mú wálẹ̀.
Small thing to a giant.
Sórí bóyá ìwà ẹ, just do me a favour. Sórí pistachio ọmọ ẹ ṣe rí mo love ẹ pa. Ó lè bá mi parí iṣẹ́ ọmọ ẹ jọ náà, jọ náà.
Hey, Ja. Oh, serious, rárá. Kò sí level ẹ̀. Àwọn ọmọ báyẹn wọ̀n sí level ẹ̀. Abájọ tó ṣe disgrace ẹ.
Ah, honestly, báyìí ká tún ọmọ yẹn disgrace mi lọ́jọ́ yẹn.
God, wo tí n bá rọ ọmọ tó jẹ́ level ẹ̀ tó jẹ́ sàwáwù ẹ̀, máa assist ẹ̀. Wo eléyìí mo máa fẹ́ ti yẹ báyẹn. Owó ló máa jẹ́.
Ọ̀rẹ́, you will never change. Ìwọ tíyàwó ẹ ń bọ̀ lálẹ́ yìí.
Wo fi Bímbọ́ mi lẹ̀ o. Èmi àti I understand ara wa kò dẹ̀ ń dà mí láàmú. Soulmate mi nìyẹn, láfi mí lẹ̀. Ẹ̀ ń jayé orí mi.
Ṣáwà careful.
Ìwọ ló mọ̀ jàre, já lọ gbẹ́ táwa fẹ́ lọ gbé mẹ́, ọjọ́ tí ń lọ.
Mo ti gbọ́ ẹ̀jẹ̀ bẹ́ẹ̀ là ń lọ yìí. Ẹ tí ò bá lè jọba àṣàjẹ bàbá yìí o.
Ẹ orí yẹn sọ, but time ti lọ. Mi ò lè jẹ́ kí Bímbọ́ máa dúró náà.
Ẹ àṣà máa wá kọ́kọ́ mú náà before going back.
Báwo rí wàá mú to go.
Ẹni rẹ̀ mi sórí tó ń jó, ẹ sọ fún póléwu. Ẹni tẹ́ni sí express tó ń kírun, ẹ sọ fún póléwu.
Madam de.
Kẹ́kẹ́ mi dàgbà, mú bàjẹ́, ní agbójú òkun lè máa Jẹ́ ní àgbà.
Hey, bro, bro, bro. Ẹ pẹ̀lẹ́ ọ̀gá.
Welcome home, baby.
Ẹ máa wàyà yín bí ilẹ̀kùn, ẹ máa wàyà yín.
You welcome, ma'am. Ẹ káàbọ̀, ẹ káàbọ̀, ma, ẹ káàbọ̀ sá. Ẹ káàbọ̀.
Jáwé jura.
Who are they?
Ẹ pẹ̀lẹ́ ọ̀gá, ẹ pẹ̀lẹ́.
Well, let me introduce them. Ajani nìyẹn, our new gateman. Very funny.
Mi ò gbẹ níwá bí o. Tọ́ mi gbẹ níwá bí o. Gbogbo àwọn ẹrù tí mo kó wá wà nínú ilé tán fún mi ń bẹ̀.
It's so funny. I'm telling you, he's been keeping me company since you've been gone. He's hilarious, this guy. And that's Rebecca, our cook. You know, she's been giving me the fine dining.
How you doing? Fine, ma.
A ṣí èrè. Ó gbé kíni sórí bí ọ̀brẹ́là burúkú.
How you doing? How you doing?
Ẹ fẹ́ dùndùn.
Kò gbọ́dọ̀, kò gbọ́.
Ọ̀gá máa ṣètò ẹ jẹ́ kó fún mi lówó, màá sáré lọ báyìí gẹ̀ẹ́tì dùndùn wá kíákíákíá sí. Ó ń ké bí
I know what I say, ma.
Ìrora wẹ̀yìn bí sọ́fẹ̀ tó fi gbẹ́ sáré wèrè àìlérè tẹ̀tẹ̀ yìí mà kí ló sọ? Ó ṣètè bí abẹ̀bẹ̀ afọ́jú.
Mo ní báwo ni ṣe wà ókè?
Mo wà ókè, àlàáfíà ni ó. Àwọn gbogbo dẹ̀bi.
Ẹ ṣe ẹ kú ìtọ́jú ọkọ mi.
Well, Ajani, Rebecca, this is my fiance, Madame Yini.
I really appreciate.
Mo ṣáà wò pé ọ̀gá nínú ilé yìí, mi ìròbìnrin pẹ̀lú ọ̀gá, mi ìròbìnrin pẹ̀lú wọn. Ẹ̀rù tí ń bà mí, kí ló ṣẹlẹ̀? Kí ló ẹ̀yin nìkan lóbìnrin àkọ́kọ́ tí màá kọ́kọ́ rí pẹ̀lú ọ̀gá. Èèyàn ṣe ń dà tó ìdí òní ṣìnà kò yé mi. Àwọn tó jẹ́ ìjẹ́ pé àwọn àbáyé wa ìgọ́dá ugly queen àìmọye dání tí wọ́n ní òye mi. Yàtọ̀ sígbà tó sọ pé ẹ̀ máa dé nìkan, ó ní mo gbọ́kọ̀ lẹ́nu wọn. Àfi bí of Africa. Àwọn ìwé rè.
Get the bags.
Orí ló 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 ló.
Láti ọgbẹ́ ẹni gbẹ fún Panama chocolate.
Lóòótọ́.
Máa bá chocolate.
Wọ́n bá mi kó gbẹ̀dì.
Panama everything.
Àjàní wá kẹ́rù o.
Bọ̀dàrí jẹ́.
Wá ṣí bùtù.
Ẹ ní pín yín kìn.
Kò wá kẹ́rù. Tí bùtù kan yá kẹ́rù bọ́lẹ̀.
Ṣé wọ́n ló sọ̀rọ̀?
Èmi ni.
Èmi dẹ̀ ló bá wí.
Bẹ́ẹ̀ ni.
Asọ́ ta la sọ sí. Asọ́ sí Àjàní wèrè sọ̀rọ̀.
Wá ṣí.
Kò sí wàhálà.
Ó yá yá sí.
Bóyá bọ́ síbẹ̀ kó bọ́ síbẹ̀ kó gbé bọ́
Àjàní! Àjàní!
nísòrò. Ó wọ́ pátá ni.
Mo wọ, mo wọ. Mo wọ, Àjàní.
Nísòrò mọ́ ní sọ̀rọ̀ wọ́ pátá ni.
Àjàní, mo wọ, mo wọ, mo wọ.
Àbọ̀ àbálọ̀rọ̀ ẹ gbé báàgì lọ́nà. Ohun tó fi wọ pátá wà sọ fún mi.
Mo wọ, mo wọ.
Ṣé ọkọ gé ẹmu jẹ́nu bí?
Àjàní.
Ohun tó fi wọ pátá wà sọ fún mi, olórí burúkú aṣẹ́wó lọ́nà lọ́nà.
I missed you.
I miss you more.
Really?
Yes.
Show me how much you miss me.
I'm so tired right here.
What do you mean tired? Tired bíi ti báwo?
Ah.
Kí ló mean?
Báwo ló ń ṣe báyìí náà? Ọmọ stress mo ti go through ni.
Stress bíi ti báwo? Ṣé orí plane jẹ́ pé ẹ̀kọ́ máa ń sùn yẹn ni? Ìnú ìdẹ̀ ṣe bí pé mi náà wọ̀ rí. Wọ́n má gbé yẹn wá jàre.
I went, baby, wait now. I went through a lot of stress. So, kàn fún mi ní time bóyá 2 days, máa fi relax ara Bọ́lá mi mo lè ṣe nǹkan kan, baby.
2 days kẹ̀. Ẹ wọ́n má ṣe anything, jẹ́ kí èmi ṣe gbogbo ẹ̀. Look, oh, bó ṣe rí mi nìkan mú dáwà nílé yìí since you've been gone.
Oh, stop! Like,
I'm here by myself. I'm no need there now.
àwọn Yorùbá náà ló máa ń pòwe kan yìí pé ẹni tí a bá gbéyàwó lọ fún àbí tó bá gbéyàwó fún wa kò kí ń garùn mú wa pẹ̀lú ẹ̀ náà.
Ẹ yẹn tí ò tí ì níyàwó wájọ wà ní ìnáwó kí ló mi má máa pa àwọn òwe Yorùbá kọ̀ọ̀kan fún mi jàre.
Yes, tomorrow is fine for me.
Oh,
Stop, baby.
why are you doing like this now? Oh, come on, me, come on, stop acting like this now.
Oh, ah, no, stop, stop. Stop, oh, stop. You know I love you. Stop.
You too.
Your phone is ringing.
If your phone let it take care of itself now.
Baby, pick your call.
Máa kọ́ bí tí báwo wíri wọ́n ló pè mí.
Ah, Olu. Baby, where are you heading to?
No, mo fẹ́ lọ gbé call yìí ni.
Ṣé o lè gbé call lójú mi ni?
No, of course, but mo wò pé ó ti rẹ̀ ẹ́, with the stress of your flight, I mean, bí a kò rest bóyá sọ.
I went through a lot of stress.
Ẹ má worry, ọ̀la ló pẹ́ àbí?
Yes, Boo.
Àti ń gba appointment ká tó ṣe é nìsín àbí?
All right, Boo Boo, thank you.
Àti gba appointment mi.
Oh. Okay, Boo.
No. I need to see you. Please try to understand. I know, but please try to understand. Olumide, I have to see you. Ah, ayé mi ò kúkú dandan náà, ó kọ́ lójú kó padà ní Olúmídé. Ah, tèmi má bá mi o. Please.
Baby, I need to go.
To where?
Àwọn business partners mi tí mo lọ bá sọ̀rọ̀ lẹ́ẹ̀kan yẹn, wọ́n ní emergency meeting. Mo lè sọ fún wọn pé mi ò ní interest pé o ṣe dé ni, I need to spend time with you, but I don't know what to do.
No, you have to go.
Hmm?
Mo kò business ni. Ah, business first.
I understand that, but I mean, I don't want to. Oh.
Ẹ bọ̀, ṣé bó ní pẹ́?
Mi ì gbọ́dọ̀ ju 30 minutes tó bá ti jù yẹn lọ, èmi àti wọn máa ní problem o.
Don't fine. Just take it easy, okay?
All right, baby, so I'll be back in 30 minutes.
Okay.
All right. You need anything?
I'm okay for now.
All right, so get some rest.
Thank you, baby.
All right, baby. All right, baby.
Máa jẹ́ tẹ́ni tí kà ìṣọ́ ẹ̀ṣọ́ mi bà mí, máa jẹ́ wáyé asán. Let me eat the fruit of my labor. Ìgbà tó wọ́n mi bá dé o, kó má pa mí rẹ̀.
Fọlákẹ́mi, kí ló ṣẹlẹ̀ náà? Hmm? What are you doing? Kí ló ṣe? Má ṣe báyìí náà, come on, wọ́n yóò yọ kúrò lé ní o. If you fiancé you are around now, you know these things. Why are you doing this now? Give me the key. She went, get that, don't you know, listen, listen. Ṣílẹ̀kùn kí n bọ́ta, I need to be going. Ó sì gbọ́dọ̀ kọ̀ sáré lọ́wọ́ nǹkan tàn mí náà.
I know, but I can't go sharing you with another lady's life residing in hell.
Ah, ilé ẹ̀rọ mi sọ yìí náà. Ìyá ìlú pé mo ní fiancé. So why you are coming at me with this?
I know, but
No, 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 open the door. Stop, stop the joke.
it's okay.
Stop playing.
It's okay, but you are spending this night with me. Please, just this
No, no, I can't do it. No, I have to go home. I have to.
Just this night.
No, no, no.
Olumide, I love you.
Just give me the key. Listen, listen, listen. No, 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 kí ni kò tó gbà mí? What is this now?
I need to sleep, Baba mi nínú ilé.
You know, you're not reasonable. Mi ò kí o lẹ́yìn tó ṣe rárá o.
Pick your call. I don't know. Honey, pick your call, please.
This man. Yóò wá láwọn ọkọ mi sí báyìí nítorí ọ̀nà. Kí ni mo fẹ́ sọ fún Jẹ́mádélé?
Kí ló lè máa ṣẹlẹ̀ sí Olúmídé? For over 3 hours, mo ti ń try number.
Ó ring, kò gbé call. Where's my baby? Oh my. Wá ló lè wà báyìí.
Irú kí ni mo wá kóra mi sí lọ́hùn? Èṣù lélẹ́yìí náà. Kí ni mo fẹ́ sọ lé? Náà ló ń pè mí. Ẹ̀hẹ́n ẹ̀hẹ́n. Kí ló tún fẹ́? Kí ló tún fẹ́? Ṣáà ti plan kò fẹ́ dalé mi rú. Look, don't call my phone again. Never again should you call my number. It's over. Má ever pè mí mọ́. Má.
Then this man, pulse ẹ ò read bó ṣe yẹ kó rí.
Olúwa.
What's this?
Is this my husband?
Yes, this is Mr. Olumide. He was rushed to the hospital. He had an accident this morning.
Please, what happened to him?
And he is presently in a coma
Uncle Deji. Mo wá reception.
right now. Are you getting it?
What happened to my husband?
Please, he's in a coma right now. He can't hear you. À ń struggle láti jẹ́ kó jí ni, and bọ́n ṣe wà yẹn kẹ́ pariwo láti ẹ̀ní dọ̀là wọn ò lè jí. So ẹ jọ̀ọ́, it's better kẹ́ rọra ṣe kí ni kẹ́ ṣe jẹ́jẹ́ because he can't hear you.
My baby.
Ṣé gbọ́, he can't hear you. Bọ́n ṣe wà yìí, Ọlọ́run nìkan ló lè jí wọn. Ẹ má fọwọ́ kàn wọ́n because pulse wọn is just reading 15. It's not favourable. Bọ́n ṣe wà yìí nsìn, ẹ wọ́n lè jí nsìn sìn. Wọ́n lè jí in the next 2 weeks.
Oh my Jesus.
Wọ́n dẹ̀ lè jí in the next 5 years.
Oh my Jesus, God forbid bad thing.
Even 10 years. So please, just don't block. I need and distract him because I have to.
I just let me talk.
Okay.
She,
Don't touch him. Where our family won't go.
I'm his friend.
doctor, I'm his fiancé.
Okay.
Best friend rẹ̀. Nǹkan tẹ́lẹ̀ bá fẹ́ bá wa sọ, ẹ ṣàlàyé fún mi. Kí nǹkan kókó má ṣe, àbí kẹ́ sọ fún rẹ̀.
It's all right.
Àti pé tẹ́bọ̀ tí wọ́n lè bá wa sọ, ẹ kàn jẹ́ kóun bá wa sọ pé gbogbo nǹkan tó bá fẹ́ sọ, ẹ sọ fọ́kọ mi.
Auntie, it's okay.
Just tell him to tell me.
Ẹni sùúrù, ẹni sùúrù. Now, since tó jẹ́ pé family wọn ni yín, ẹ jọ̀ọ́ ẹ máa ní láti wá rí mi ní ọ́fíìsì.
Ẹ bá mi jí. Ẹ bá mi jí.
Auntie, auntie, please, ẹ jẹ́ kí n lè ṣiṣẹ́ mi.
I want to talk to him.
Okay, let me ask you a question.
Oh my God.
Ṣé ẹ fẹ́ kán jí àbí ẹ fẹ́ kán kú pátápátá?
Ah no.
Okay, please excuse me.
Bímbọ́, ti ká lọ.
Come here.
Please.
Ká lọ dé doctor.
Come here, Uncle Deji.
Ẹ kọ̀ Bímbọ́, come, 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 come.
Madam, ẹ try láti cooperate. Eh?
Allow him to work. Allow him to
Okay.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
work. Ó lọ ṣiṣẹ́ wọn náà.
Okay.
Yeah, please.
Kọ́ fún treatment. Let's go.
Okay.
Má bọ̀, má bọ̀.
I'm coming.
Bímbọ́, come.
I still want to talk to him.
Yeah, Bímbọ́, come.
Please, please.
Come.
You know I love you so much.
Please, auntie, yes, he knows, he knows. Please excuse me, please.
Yeah, come, come.
Auntie,
Please, I need to focus.
your husband will be alright.
Do you want him dead totally? Then please go, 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 please.
Your husband will be Yes, yes.
Please.
Baby, you know I love you so much, please.
Please, auntie, please.
Just be prayerful, okay?
Okay.
God, kí ni gbogbo ilé? Àwọn tá a máa sọ ilé. Ẹ́ ah!
Uncle Deji.
Oh.
Uncle Deji.
Yeah, Bímbọ́.
Ẹ jọ̀ọ́, mo fẹ́ rí yín.
Okay.
Kó jẹ́ láàárín mi àti yín. Bá a ṣe ń bọ̀ sálẹ̀ yẹn, please, who is that lady? Tó kàn ń ké, tó ń ké, tó ń ké. Ta ni?
Ah, Bímbọ́, your husband's health should be paramount to you now.
I know, Uncle Deji. I just want to know much about her.
Okay.
Just tell me. Please, who is she?
Bímbọ́, promise me you won't create sin there.
I should promise. Okay, mo ò ní ṣe funny thing.
Okay. Máa sọ fún ẹ. Torí conscience mi gan ti ń bug mi gan.
Yeah.
Yeah. Sórí gbogbo nǹkan tó ṣẹlẹ̀ sí Olúmídé. Olúmídé ló fọwọ́ rẹ̀ fà fúnra ẹ̀.
In what way, please?
Ọ̀ṣẹ́. Sórí last time tí a lọ drop ẹ sí airport ẹ̀.
Bẹ́ẹ̀ni sir.
On our way back, a rí lady kan tá a pick ẹ̀. Òun àti Olúmídé dẹ̀ exchange lines wọn. Ó dẹ̀ di pé wọ́n fẹ́ra wọn. Olúmídé gba flat fún, ó ra mọ́tò fún. As if that one is not enough. Sórí alẹ́ àná tó dé yẹn, tó Olúmídé ò fi sunlé, ọ̀dọ̀ Fọlákẹ́mi girl tó ń ké yẹn gọ́gọ́ ló sùn.
So, Olumide left me at home. He went to go and meet that rat.
Àfi gbogbo sùúrù rẹ̀.
I'm going to kill her today.
Come here! Hey, hey, hey! Bímbọ́, what's all this now? Ah, kí ni problem ẹ? But you promised me not to create scene here. Kí ló ṣẹlẹ̀? Be calm.
It's okay.
Àdéhùn wa nìyẹn náà.
I don't want to create anything. I'm okay. I'm fine, okay? It's okay.
Hey, Bímbọ́! Bímbọ́!
Olúwọ̀lọ́wọ́! Ah! Madam,
Be quickly.
So you can do this to me?
Bímbọ́!
You shit on me!
Come on here.
You shit on me!
Bímbọ́, please go, go, please.
Bímbọ́,
Auntie! You!
Please, please, please.
Oh,
Stop this now.
Shit on me!
Please.
Let me!
No, no, no.
I have to kill you right now!
No, no, no.
You shit! Oh, okay. Oh, everybody! Everybody! Where's that lady? Where's the lady? Where's the lady?
Doctor, ẹ fẹ́ máa ṣiṣẹ́ yìí lọ.
Please, please, just take care of him. I have to attend.
Ẹni agbójú òkun lè máa jẹ́ ní àgbà.
Stupid idiot! You just rape! Oh, Ìkà! Ìkà! Àtọkọlọkọ lè lọ́wọ́ kọ́ sí ẹ̀sìn máa jọ. Leave me alone, Bọ́dá Dèjì. Ìkà ni gbogbo yín. Ìkà ni yín. Ọkọ̀ gbogbo ọkọ̀ tó ṣe fún yín. Ẹ̀yin lè rí ọkọ̀ tèmi ṣe. Ẹ lè pè mí lórí fóònù. Ọ̀rọ̀ wọn ti wá bẹ́ẹ̀ yíyọ. Ẹ ṣe wá sọ̀tọ̀ fún mi. Wọ́n lè fọ́ọ̀ká ní gbogbo yín. I'm going for good. Nobody should ask me again. Tẹ́ bá ti pè mí, ẹ pè ní bá fẹ́ yín iṣẹ́. Mo padà sáré kàtìmùtì wa. I'm going back to America. Never you call me again. I'm going to where I belong to.
Bímbọ́, you know what?
Never you call me again. Never call me again. Ah.
Ṣọ́ mi ṣamọ̀nà mi, máa jẹ́ tẹ́ni tí ìṣọ́ ẹ̀ṣọ́ mi bà mí, máa jẹ́ wáyé asán. Let me eat the fruit of my labor. Ìgbà tó wọ́n mi bá dé o, kíkú má pa mí rèwerèwe.
Yeah! Yeah! Ah! Yeah! Ah! Ẹ gbà. Ọ̀gá tí wàá mọ́tò báyìí ọ̀gá. Ọ̀gá! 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 Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣe ọ̀gá?
Ẹni rẹ̀ mú sórí jọjọ, ẹ sọ fún pólẹ́mù. Ẹni tẹ́ni sí express tó ń kírun, ẹ sọ fún pólẹ́mù.
Tó o bá rí bọ́ọ̀gì àti wa mọ́tò wọlé, ìyàwó ọ̀gá wa mọ́tò dáadáa. Wọ́n wà bí onífàyàwọ́ ni tí mi ò bá gbé bọ́dì mi. Ìdè mi ò bàbá mi tó lọ. Ẹ́
Where are you? Where are you?
mo ní kò ṣẹlẹ̀. Mo ní kò ṣẹlẹ̀. Yéè!
I said you should come to number 29 Animashaun Street. You are taking me to here, but okay, thank you.
Ọ̀gá, ọ̀gá, ẹ wo bí ẹjọ́. Ọ̀gá, ẹ wo bí ìbànújẹ́ òní dé bá ẹjọ́. Kí ló ṣẹlẹ̀? Ṣọ́gà ti kú ní ẹ̀sọ́ fọwọ́ àgbàlagbà lèmi, èmi máa gbé mọ́ra. Ẹ má sunkún, ẹ má sunkún, ẹ má bẹ̀rẹ̀ gbé à mi ò rí kéèyàn sunkún. Yéè! Ẹ má bẹ̀rẹ̀ jẹ́ ìjọ mi ẹ má.
Fuck you!
Fuck me!
Fuck you! Fuck everybody! I'm going!
Ẹ wọ́n ní bá ọ̀gá tó lọ́wọ́.
Oh, oh my God!
Ọ̀gá! Yéè! Bọ́gà ti parí ọ̀rọ̀ wọn ti yé mi. Fún ọ̀nà lọ́gà ti parí ọ̀rọ̀. Fún ọ̀nà náà lò. Wo bí irú èlé ó ti ṣẹlẹ̀ yìí lábà wa. Nígbà tí wọ́n tó fíìmù tí bá padà Àwọn ibẹ̀ ni mo ti rí tí mo gbọ́ fuck you, fuck you, fuck everybody. Ó mọ̀ tún wẹ̀ èèyàn.
Ọ̀gá mi kú ọ́.
Èèyàn kú ni, èèyàn kú ni, èèyàn kú ni.
Ẹni rẹ̀ ń sórí tó ń jó ẹ̀ sọ fún pọ́lẹ́wù. Ẹni tẹ́ni sí ẹ̀sìpẹ̀tì kírun ẹ̀ sọ fún pọ́lẹ́wù.
Ibo ló Olúmídé wà? Ọkùnrin ibo ló Olúmídé sí? Ṣé kìí ṣe pé bẹ́ẹ̀?
Má rò kúrò. Bọ́ jẹ́ àwọn ọ̀rọ̀ dọ́kítọ̀ yìí, jẹ́ ká rí dọ́kítọ̀. Right? Yeah.
Mo ní emergency tí mo fẹ́ lọ attend sí torí ẹ̀rọ ṣe ní tí mo ń rush. Nǹkan tí mo bí bí ṣe kò sí wàhálà kankan. Ẹni sùúrù, ẹ ṣáà lè dúró dé ìlọ́fíìsì.
Yeah, I'm sorry for keeping you waiting. Ẹ má bínú sí mi, ṣùgbọ́n
Yeah.
Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, kí ló ṣẹlẹ̀ sí Olúmídé? Is he dead? Because we been to the world, a lè rí ẹ̀. Tó bá yẹ kó ti kú ni, ẹ jẹ́ kí n mọ̀ ẹ́ ló fún wa.
Madam, ẹ calm, ẹ calm. Doctor, sir, ẹ jọ̀ọ́, mo fi Ọlọ́run ọba bẹ̀ yín. Ẹ̀yin fi wá sí suspense. Kò sí nǹkan tó ń bọ̀ lókè tilẹ̀ wà. Ṣé rí ẹni tó bá ti ṣẹlẹ̀? Kò sí nǹkan tó fẹ́ gbọ́dọ̀ fà o. Àwọn gbàfọ́lọ́ náà ni gbàfọ́lọ́ sí ni o. Ẹ jọ̀ọ́.
Mr. Deji, well, kò yẹ kí ẹni tí wọ́n sọ̀rọ̀ báyìí, ṣùgbọ́n mo understand feelings yín. I must congratulate you, sir. Mr. Olumide ti jí from coma.
Thank God! Thank God! Oh, Olúwa ṣeun.
Ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́. Ṣé inú dídùn àwa náà ni wípé wọ́n jí, nítorí àwa náà gbìyànjú gan. Ọlọ́run jẹ́ fún wa ṣe. Ọlọ́run máa fún wa ṣe. Ọlọ́run máa fún wa ṣe. Ẹ pẹ̀lẹ́. Ẹ ní nǹkan tó ṣẹlẹ̀ ní wípé táì tí ẹ fi wọlé ibẹ̀ yẹn tẹ́ ẹ fi rí wọn yẹn, táì yẹn wọ́n ti jí, so a ti gbé wọn kúrò ní yàrá yẹn, a ti gbé wọn lọ sí ICU. Ẹ ti get ní tí ò jẹ́ kí ẹ bá wọn ní yàrá yẹn nìyẹn. That's why tí mo fi sọ fún yín lẹ́ẹ̀kan wípé kẹ́ wá dúró dè mí nígbà tí mò ń kánjú lọ sí emergency room, mo fẹ́ lọ attend sáwọn nǹkan ni. So kẹ́ wá dúró dè mí yẹn, ó ní pé mo ní good news fún yín.
Olúmídé ti jí.
And of course, ẹ lè rí wọn, ẹ lè rí wọn.
I need to see my husband, please.
But ẹ lè rí wọn lẹ́nu. Kí ló dé? Yes, nítorí wọ́n ṣì wà ní ICU, wọ́n dẹ̀ attend sí wọn lọ́wọ́ nígbà kẹwọ́ bẹ̀. So ẹ jẹ́ kó tó bí aago 10 lọ́la.
Aago 10 kò pẹ́ jù, we can wait.
Náà ọ̀pọ̀ ṣáà ti balẹ̀ lórí tó ti jí.
Yes,
Ó ṣáà ti jẹun látàná, àwọn fi yẹn jẹun.
Ẹ wo, ṣé oúnjẹ máa sọ yìí?
Ọ̀rẹ́ ìjẹun kẹ, ẹ lọ jẹun àtẹ́tẹ́ bá àtẹ́gbọ́ àti ìbẹ̀yìn náà ti di.
Ọlọ́ka jókòó mọ́jú.
Ọ̀rẹ́ ní ìgbà mélòó laago 10 máa fi pé?
Ẹ lọ jẹun o, wọ́n lè fọ́ àti
That's the situation.
Ṣé Mr. Olumide wọ́n ṣe wà yẹn, wọ́n ti ní lost memory, wọn ò lè rántí anything mọ́. Ẹ wo Gbogbo nǹkan tí wọ́n ti ṣe láti ìbẹ̀rẹ̀ ayé wọn títí di wákàtí yìí, kò sí ètò wọn lè rántí mọ́ bẹ́ẹ̀. Ilé náà kọ́ ni, mọ́tò náà rà ni, ọmọ náà bí ni, gbogbo nǹkan tó ti ṣe, in fact ibi tó ti ń ṣiṣẹ́ gan-an àbí bí àwọn ní company, I don't know, wọn ò lè rántí anything mọ́ bó ṣe wà yẹn.
Sorry, Uncle Deji. Kí ni nǹkan tí doctor try láti sọ? I don't understand.
Àjọ ń gbọ́ náà ni o. Doctor, ṣé nǹkan tẹ́ ń sọ fún wa ń sìn ni pé ó possible kí Olúmídé má recognize àwọn méjì mọ́?
Recognize yìí tí wọ́n bá rí bó ṣe wà yẹn báyìí tẹ́ kí wọn, wọ́n kàn máa wẹ̀.
Tí a bá pe orúkọ ẹ̀, ó lè má dáhùn.
In fact, wọn ò ní lè sọ̀rọ̀ because gbogbo èdè tí wọ́n ti kọ́, bóyá Yorùbá ni, bóyá òyìnbó ni, kò sí èyí tí wọ́n lè rántí mọ́ bẹ́ẹ̀. Wọ́n ṣẹ̀ṣẹ̀ máa máa kọ́ wọn ní RBD ni bó ṣe wà yẹn. Wọn ò lè rántí anything mọ́. Actually, wọ́n ti wà okay, ṣùgbọ́n problem about coma nìyẹn. Tó bá ti ṣẹlẹ̀ báyìí, àwọn wọ́n máa ní lost memory ni. Ìmí ó máa ń jẹ́ average lost memory, ìmí ó máa ń jẹ́ total tó jẹ́ pé kò tí ẹ̀ lè rántí nǹkan kan mọ́. Èyí tó bá jẹ́ average, tí wọ́n bá ń ṣe àwọn nǹkan kan tí wọ́n ti ṣe lójú wọn rí, wọ́n máa rántí pé, "Ah, I've seen this thing before." Ṣùgbọ́n tó bá jẹ́ total ni, wọ́n ò rántí anything mọ́.
Doctor, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Ṣé kò sí nǹkan kan tẹ́tí ẹ̀ lè ṣe tó máa fi bring ẹ̀ back fully? This is just too serious.
Iṣẹ́ rí, ẹ jẹ́ ká lọ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wípé wọn kú, ìyẹn number one. You understand? Gbogbo wọn wà láyé. Ẹlòmíì máa ń gbàgbẹ́ kú, ẹlòmíì dẹ̀lú àti wọ́n yà lọ tí wọ́n yà, ẹlòmíì ó máa lo 5 years ó sì wà lórí bẹ́ẹ̀, ẹlòmíì 10 years ó kàn máa rọjú lẹ̀ bá máa rò lórí ìlú máa rọjú kó dijú síbẹ̀, á kàn máa mú gúlégúlé tí kò ní dìde. Ẹ kàn máa rí pé bí ọdún ṣe ń wọlé ọdún ó ń gbòòrò sí i. Ó tó ọ̀gá ìgbà wọn rí nìyẹn. That's the thing about coma.
Ah, serious.
Advice nǹkan máa fún wọn.
So serious.
Ẹ̀yin ni mo kàn máa bẹ̀ dáadáa pé kẹjọ kẹ́ gbìyànjú láti máa manage wọn báyẹn, kẹ̀dẹ̀ máa kọ́ wọn ní àwọn nǹkan kan tátàtà, dẹ̀ àwọn nǹkan tẹ́ mọ̀ pé wọ́n láì wọ́n ti ṣe sẹ́yìn, bóyá tẹ́ bá ṣe lójú wọn, wọ́n lè rántí, ìyẹn tí wọ́n bá ní total loss of memory. Then ẹ máa fún wọn ní àwọn oògùn wọn dáadáa. Ọlọ́run á túbọ̀ bá yín wà pẹ̀lú wọn.
Doctor, kọ́tẹ́ ń jẹ́ kí ó yé wa ń sìn ni pé tí a bá lóògùn ẹ̀ fún déédéé, nǹkan tẹ̀ ní ká máa ṣe yẹn náà tá a bá ṣe tá à ń kọ́ díẹ̀díẹ̀, possibility wà kí ó regain memory ẹ̀ padà, kí gbogbo ẹ̀ padà bí.
Bẹ́ẹ̀ni. Ó possible kan padà, ìyẹn tí wọ́n bá ní total loss of memory.
Okay, so ṣáà lè máa mú lọ.
Ah yes, ẹ ti lè máa mú wọn wọlé, ẹ ti lè máa lọ báyìí, ẹ lè yọjú sí wọn.
Okay, thank you very much, sir.
It's alright, sir. Ẹ pẹ̀lẹ́. Madam.
Olumide, how are you?
Olumide, are you okay? You are Olumide. And I am Folakemi, your girlfriend. This is Uncle Deji, your one and only friend.
Ó má disturb ẹ. Doctor ti sọ fún wa, wọ́n ní tá a bá tẹ̀lé gbogbo nǹkan táwọn sọ fún wa, ó máa better, right? Aṣáàmúlọ lílé ni. Ah, Lómi ọkùnrin ogun. Fọlákẹ́, lómi kò gbọ́ ara bó ṣe wù wá lẹ́tí ó tiẹ̀ rí wá rí. Ah, ọ̀gá o.
Kò dá wa mọ̀.
Ó tọ́ ni, kò gbọ́ wa, àbí kí la fẹ́ bọ́ lọ́wọ́ fà wá? Jẹ́ ká máa lọ, ká lọ kí abẹ́ òsì.
Kò mọ̀ wá o.
Má worry, money with time.
Náà
Fọlákẹ́, pẹ̀lú nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, kí ni wọ́n rò pé ó ṣẹlẹ̀? Kí ni nǹkan tí wọ́n rí sí?
Mi ò rí nǹkan kan sí o. I don't know. I'm just confused. I swear.
Wá, ìyàwó ẹ̀ kú ni ẹ́, àbí kí ni?
Ah ah. Lóòótọ́ ló ṣe mí lóore. But mi ò kí ń ṣèyàwó ẹ̀, èmi ò kí ń ṣe Bímbọ́ Bímbọ́ níyàwó ẹ̀. Àjọ ní àdéhùn pàjọ máa fẹ́ra wa sílé. I am not Bímbọ́, of course.
Really?
Yeah.
Well, nígbà tó tiẹ̀ ti wá sọ ọ́ sí pé there's nothing at stake. Bóyá tí Bímbọ́ bá dé láti Amẹ́ríkà, èmi àti àjọyànjú kan tó wà ńlẹ̀.
Ah ah. Uncle Deji, a jọ mọ̀ pé Bímbọ́ ti bínú padà lọ sí Amẹ́ríkà ni. Ó dẹ̀ likely kó padà wá mọ́. Ṣé wàá fẹ́ lèmi náà lọ ni? Ó yé mi dáadáa o, ó yé mi dáadáa.
Ah, kò yé mi o. Nǹkan tó bá yí wọ̀ ni kò sọ ká mọ̀.
Uncle Deji, nǹkan tí mò ń sọ ni pé kẹ́ má jẹ́ kí position mi ṣòfò. Ẹ mọ̀ pé mi ní tiyín. Nǹkan tó dẹ̀ wá ńlẹ̀ ó tó pín, ó tó wá pín, ó yé yín náà.
Kí ló sọ sí? Ó kì í ṣe tèmi o. Ah, tó o bá jẹ́ tèmi ni, ó ní lọ f'Olúmídé náà.
Uncle Deji, ẹ bá mi sọ nǹkan kan rí náà. Ẹ lè sọ pé ẹ lanu yín bá mi sọ̀rọ̀ ìfẹ́ rí. Ẹ bá mi sọ anything. Ọ̀dà, ẹ má bínú. Ẹ má bínú. Ṣé bí mi náà mo dẹ̀ ń bẹ̀ yín yìí? Ẹ má bínú.
Nǹkan tèmi kàn rò ni pé àsìkò tí àwa náà lè jẹ nǹkan tá a máa jẹ lélẹ̀. Nítorí Yorùbá jẹ́ kó yé wa wípé títẹ̀ ní kò bá bàjẹ́.
Tẹnìkan ò lè dà.
Àbí táwọn fámìlì Olúmídé bá dé lóòótọ́, wọ́n sọ pé ẹ dádì òun àti mọ́mí ò ti kú. Jọ kò lábúrò, kò lẹ́gbọ̀n, àbí kò ní àwọn fámìlì kankan tó bá dé tó dẹ̀ ní proof. Bó ní kí tiwa wà tí wàá gbé nìyẹn.
Ah ah, Uncle Deji, ẹ má jẹ́ kí tiwa gbé o. Tiwa ò gbọ́dọ̀ gbé o.
Ó ṣọ,
Mo ṣú ọ̀pá.
ó dà o.
Ó dì múlẹ̀.
Wọ́n á ṣe bí tòótọ́.
But one more thing. Màá suggest pé ká sack Àjàní àti Rebecca. Ká kọ́kọ́ sack àwọn méjèèjì yẹn náà ká tó ṣe anything, because àwọn méjèèjì tẹ̀ ń wò yẹn ó ní wọ́tọ̀ òwò ni wọ́n. Ká tẹ̀ kọ́kọ́ sack wọn náà kán kúrò náà ká tó mọ kí la fẹ́ ṣe.
Ó ṣe mọ̀ kí sense wà nọ̀rọ̀ tó sọ. Kọ́ tí ẹ bá ti wọ́n lọ, nǹkan tó ṣẹlẹ̀ bá ṣètò wọn.
Ló ṣẹlẹ̀ báyọ̀ lọ.
Àjàní, kí ni ọ̀gá òun fẹ́ rí a fún?
Ṣé wàá lọ kọ gbogbo nǹkan tó fẹ́ kọ sínú ìwé? Torí mi mọ orú èdè burúkú tó ń sọ yìí, mi ò mọ túmọ̀ ẹ o.
Ẹ ń kìmẹ́ sọ ni pé kí ni ọ̀gá òun ọ̀gá Dèjì òun fẹ́ rí a fún gangan?
Rí wà fún ni mo gbọ́, mo dẹ̀ gbọ́ Dèjì. Ó dẹ̀ lọ bá wọn tó ṣẹnu gbígbẹ, ó ṣẹnu gígùn, wòran wọmọba rádìkà wèrè.
Ó dà mọ́ bínú.
Má bí mi láwọn béèrè òṣì. Ó lọ bí wọn, ojú mi ṣáà ló máa ṣe mú mọ̀ pé gbogbo nǹkan tó fẹ́ ṣe náà ni pé wọ́n fẹ́ gbọ́gà lọ síbòmíì, pé wọ́n fẹ́ gbé wọn lọ ìlú míì, pé bóyá kán lọ wo wọn bẹ́ẹ̀ ni bọ́gà ṣe ń wò sú.
Ẹ kí wàá ti ànígbògá Dèjì wọn.
Rebecca, ẹ má bínú pé mo ṣí yín lọ́wọ́ ṣẹ́ mo ní mo fẹ́ rí yín. Nǹkan tí mo fẹ́ rí yín fún náà ó wà very very important. Nítorí pé ẹ̀yin náà rí i pé iyán ti di àtúngún, ọbẹ̀ eléyìí ó dẹ̀ ti di àtúnṣe. Ẹ̀yin náà rí àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ lé lọ́tùn lósì, especially ọ̀rẹ́ mi tí mo wá dúró tí ìbí Olúmídé, ẹ̀yin náà rí condition.
Ó máa ń bà mí nínú jẹ́, ó máa ń bà mí nínú jẹ́. Ọ̀gá ló jẹ́ pé tí bá ṣe báyìí, tí bá ṣe báyìí sọ́gà, wọ́n ti mọ tí mò ń sọ. Kí n tó lajú ọ̀gá nínú ojú mi, wọ́n á máa sọ tó wà lọ́kàn mi. Ó wá di pé mò ń ranjú mọ́gà. Ọ̀gá ò lè ranjú mọ́ mi padà. Èèyàn fẹ́ lè gbà wọ́n lójú báyìí, wọ́n ò ní mọ̀ pé èèyàn wà wájú wọn. Ẹ mọ̀ kan tèmi ti ẹ̀rọ. Ọmọ Yorùbá gidi lèmi. Nítorí ẹyẹlé ò ní bónílé jẹ kó bónílé mú kó dọjọ́ òkú kó yẹ̀rí.
Mi ò lè fọ̀gálẹ̀ sí irú situation tó wà yìí. Òun náà ni mo ṣe wà nínú bí láti gbà yẹn. Mi ò bá ti lọ lé, tí bá lọ lé, tí bá padà dé, mo mọ̀ pé àwọn oògùn mi ó ṣèṣe kan ti kó kúrò níbi tó wà o. Àmọ́ tí bá padà dé, ọ̀gá máa sọ̀rọ̀ lálẹ́ yìí.
Ọlọ́run ti wá ṣe báyìí.
Gbogbo nǹkan tó sọnù pàrọ̀wá tátọ́gà ò rí mọ́ wọ́n máa gbogbo bá ṣe ń wò sú wọn á dá gbogbo èèyàn mọ̀ pápátá. Ẹjọ́ mo kàn ní di bóyá bíi 7,500 kẹ́kàn fún mi kí n fi lọ lé kí n padà.
Àsìkò ti tó láti lọ sílùú yín, ṣùgbọ́n ó lè wà jẹ́ permanently kó má lè padà wá mọ́. Àwa ti ẹ̀jú 7,500 lọ torí oṣù 2 ó ti wà lẹ̀ fún ọkàn nù yín, torí pé gbogbo àwọn nǹkan tó ṣẹlẹ̀ kó má di pa bẹ̀rẹ̀ sí jẹra wa lówó oṣù. Ọ̀gá ó jẹ wá wọ́dẹ̀ rí òun pẹ́ lérí ògùn mi ì dẹ̀ fẹ́ wàhálà. Lágbára Ọlọ́run, Ọlọ́run máa ṣọ̀nà oníkálukú ní rere o.
Ẹjọ́ mi ò understand the ohun tẹ́ ẹ̀ ń sọ ni o, torí ńgbà tó máa sọ̀rọ̀ yín fún mi nínú ilé yìí, ọ̀rẹ́ náà pè yín.
Kò yí padà.
Mo dẹ̀ mọ̀ pé ẹni tó níbi wọn ò lè sọ̀rọ̀ rárá, ṣe náà ń wò sùn ó. N bá ti lọ bá wọn pé kí ni ìtumọ̀ nǹkan tẹ́ wí, torí àwọn ò lè sọ gbogbo orú nǹkan tẹ́ ń sọ yìí.
Mo ń bẹ
Ṣé ìgbà tẹ́ ti gé ọ̀rẹ́ kó tó di pa wọn ò lè sọ̀rọ̀ mọ́, ṣé mo ṣẹ̀yìn lẹ́sẹ̀ kan tì ní?
tó bá ṣe mi, ṣé lè ká ṣe mi ni.
Èmi ò fẹ́ mọ̀ kí n ta ló jẹ́ Rèbèkà, èmi ò rí Rèbèkà rí. O tí mo sọ ni pé ṣe máa sọ pé kí n máa lọ níjà yìí.
Ẹ wò
Ẹ mo sọ lẹ́ẹ̀kan, mo lẹ́yẹ lé òkè bónílé jẹ́ kó bónílé mú kó lọ́jọ́ kókó yẹ̀ ẹ́ ṣe máa lé mi lọ́nà wọn.
ẹyẹ lé níwà bí abúlé tó sọ pé òun lọ yẹn lọ máa ṣe ẹyẹlé ẹ ń bẹ. Ẹ̀mí ni wọn ò ní gbé àyín padà. Tára Olúmídé bá yá dáadáa á pè yín.
Wọ́n dẹ̀ má fún mi lówó mọ́, ẹ má fún mi lówó mọ́.
Ṣé o gbọ́n nǹkan tí mò ń sọ ni? Mò ń tó bá jó èmi náà ló ṣẹlẹ̀ sí bóun náà ṣe máa ṣe nìyẹn.
Mi gbọ́.
A lè máa waste owó. Àjàní oúnjẹ tí wọ́n nìkan jẹ bí ìgbà tí wọ́n bọ́yàn mẹ́fà ni. Ó ń sọ fáwa bọ̀ kò sí wàhálà. Tó bá ti di àárọ̀ ọ̀la, envelope yìí ti wà, owó oṣù méjì méjì ẹ máa fi wá nǹkan ṣe kó tó di pé Ọlọ́run pèsè nǹkan mi.
Kí lè sọ yìí? Kí lè èmi tí mo ti ń sùn nínú ẹ̀sìn, èmi tí mo ti gbà yẹ sórí, tí mo ti bá àwọn èèyàn gidi rìn, ẹ lọ́kọ̀ lè lé mi bẹ́ẹ̀ pé kí n máa lọ. Kí ni mo ṣe? Èmi.
Ọ̀gá Déjì, Ọ̀gá Déjì.
Ayé mi máa ti bàjẹ́ kẹtù Ọlọ́run. Wọ́n á máa fi mí ṣe ẹ̀yẹ lábúlé yìí. Ṣọ́ọ̀ṣì tí ní kó gbogbo oògùn mi gan dànù torí Ọlọ́run.
Àjàní.
Ẹ wò, tẹ́ ẹ bá sọ tí mo ṣe, tẹ́ ẹ bá sọ ẹ̀ṣẹ̀ tí mo ṣe tẹ́ fi lé mi kúrò mi, èmi náà mọ tí mo lè ṣe o.
Àjàní.
Pẹ̀kẹ́tẹ́ mi dàgbà, inú àdámọ̀ bàjẹ́, ẹni agbójú òkèlè máa jẹ́ ní
Àjàní. Àjàní, ìgbà wo là á lọ?
Lórí kò ní dá fún ẹ.
àgbà.
Bàbá bí yẹn dá kó wọ́n ti jẹ́ kí fojú kan ẹ̀ nígbà mi kúrò mi. Lórí burúkú ọ̀ àṣírí
Where is the love?
mọ́tò tún wà lọ báyìí. Òṣèré ni.
Má ṣe o, Lumba, ẹkùn ẹkùn kan jẹran kásì sí your life ibi tó bá yí ara ẹ dé. Oh, God.
Oh, baby.
Oh, darling.
Oh, kí ló wá dúró ṣe bí mo?
Ah, you looking sexy.
Wow, you can say that again.
So, kí ló ṣẹlẹ̀?
I miss you. Let's go in.
Ah, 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 ah.
What?
Ó wà bí náà.
Ṣẹlẹ̀.
Huh?
Eléyìí ò rí nǹkan kan. Kò fọlọ́jọ́kọ̀.
Báyìí ká máa ṣe àwọn nǹkan báyìí lójú ẹ̀ náà. Ṣé ok, jẹ́ kí n já ẹ sáwọn kankan.
Àwọn nǹkan wo la lè ṣe lójú ẹ̀? Okay.
Tí o bá ṣe oúnjẹ fún un ní gbígbóná, ó máa jẹ́ kó warm kó tó jẹ. Tí òǹgbẹ bá gbẹ fún rẹ̀ ló máa lọ sínú fíríjì, ó máa gbé omi, ó máa mú. Fún rẹ̀ ló máa wẹ̀, fún rẹ̀ ló máa wọṣọ. Ó má gbàgbé kí dókítà sọ pé bí ọmọdé díẹ̀ díẹ̀. Ah, ọ̀hún tó rí yìí, oh, no, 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 no.
But kò tí ì lè yé tán.
Báyìí ká máa ṣe lójú ẹsẹ̀. I know you miss me, but no problem.
Okay, let's go inside.
Ah, no, now.
I miss you.
Oh, darling, oh, I know, oh, God.
Really?
Ó wọ́n ṣẹlẹ̀, máa lọ sínú ilé, mò ń bọ̀.
No, we are going together, John.
Go, mo ń bọ̀ now.
Let's go in. I need you.
Èmi náà miss ọdún. Olúmba. Ah, ti irú ẹrù.
Ṣé
Olúmba. Olúmi. Lumi, lumi, lumi. Oh, God.
A nílé yìí ò gbọ́ nǹkan kan báyìí ń sọ mọ́.
Ṣé ti rí gbogbo ẹ̀? Ẹ really àwọn feel.
The first one, the second one, and the last one. No, complete.
Mẹ́tẹ̀ẹ̀ta yẹn, a fún yín ní 50 million.
Ah, that's too small.
15 what?
That's too small. Ó yẹ kéré. Ẹ máa tún ṣẹlẹ̀. Iṣẹ́ tó wà kọ̀ọ̀kan ni. Ṣé ẹ̀rọ tó kún bọ̀ ni? Tí ọ̀rọ̀ bá rí gbogbo ẹ̀. Tẹ́tà.
Ọ̀nkú, kò má tà, kò má tà. Ẹ mọ̀ wípé mọ́tò kì í appreciate, ó máa depreciate ni. Tẹ́ bá ra mọ́tò lónìí, tó bá pé tí àrọ̀bà lè rà lónìí, tẹ́ bá ti gba nọ́mbà sí, tó bá dẹ̀ lọ ti di fairly used, Nigerian use. So wọn ò ní ra ní that value tẹ́ ra yẹn.
Ló wà náà mọ́tò yẹn tó jẹ́ pé kò gbé jáde ju ẹ̀kan lọ, ẹ wá ní 15 million mẹ́ta.
Má jẹ́ ká drag ẹ̀ jù, kò sí iye tàtà tí ó pè wá.
Àtúndí àlórí yẹn. Bẹ́ẹ̀ nípa ilé àti ilẹ̀.
Ẹ dúró, ẹ dúró. Before you say anything, àkọ́kọ́ sí náà yìí pé ẹ sọ sí pé mọ́tò kò appreciate.
No, ilé òkè ilé wọn máa ẹ máa ṣe ilé táwọn wò yìí.
Ó appreciate. Ilẹ̀ lọ́kọ̀ sí.
Ṣe ilé táwọn mi ò jiyàn ọ̀nkú, ṣe ilé táwọn wò yìí.
Ilẹ̀ lọ́kọ̀ ni. Ah, kí lè bọ́ ìtumọ̀ wa kó máa stop náà.
Fẹ́ wá wojú wa náà ni.
Àwọn lára àwọn tá a sìn wọ́n lè náà ni wọ́n máa dà lọ́jọ́.
I see. Ṣe rí ilé táwọn wò yìí. Sometimes ilé òkè appreciate. Ẹ sọ pé kí nìdí? Ni wípé ilé tá a bá ti kọ́ for almost 2 years, 3 years, value ilé yẹn ó máa depreciate because kì í ṣe nǹkan tí wọ́n kọ́ ní òde òní òní wọ́n kọ́ gbà yẹn. Ṣe àwọn pé every day, every year ni new design máa ń jáde. So design ilé yìí táwa gbé yìí, ó ti old. Tá bá fẹ́ tà nísìnyí, ẹni tá bá tà fún ṣe máa ṣá, ó máa wo àwọn staircase yẹn, ó ti weak, wọ́n ṣe máa ṣá, wọ́n ṣe máa ṣe àwọn nǹkan kan sí i. So that person is going to spend a lot of money. So àti ilé yẹn, àfún ní 50 million.
50 ti kéré jù nígbà tí wọ́n ń kọ́ ilé yìí. Wọ́n ní gbogbo owó tó fi kọ́ ilé ìgbà kọjá. We spent over ₦100 million.
Ilẹ̀ sọ pé kò mọ́tà.
Okay, mi ò bá yọ. No, mo ti gba àdúgbò mi nígbà yìí. No, I won't take it. I won't take it.
Bí àgbàjọ̀wé lè mi.
Yes, I lè wọlé mi.
Bẹ́tà.
Wọ́n wọlé ká fẹ́ fún yín náà.
Ẹ ok ma.
Ẹni wọ́n lè wá bí ẹ bá wọlé òkú bẹ́ẹ̀ nǹkan lọ́wọ́ o. Àbí yípa ọjọ́ ànídùú.
Ebi ò pa wọ́n.
Ẹ̀ẹ́dẹ́gbẹ̀ta á fi ẹ̀kí five kún. So all together round figure á jẹ́ 70. Ìkan 15, ìkan 55.
Okay. Ẹ báwo la fẹ́ ṣòwò ẹ̀mí ìbá chẹ́kù?
Power of attorney tí a ní kí n máa prepare, mo ti prepare, ẹ̀yà kan sign ẹ̀ ni. This empowers me to sell the house and other vehicles. Ẹ̀kọ́ máa sign mi, mo ti prepare already.
Ẹ máa gbọ́, ẹ máa gbọ́, ẹ máa gbọ́. Torí pé ẹnu ń dùn. Mi dẹ̀ máa fẹ́ tọ́ lára bá wa. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ àti tàbí ètò pè wá náà nìyẹn. Ká dẹ̀ gbó wa kó má sí jà. Tó lọ ń sọ̀rọ̀ sí bí ẹ tún kápẹ́ fáwọn olóṣèlú ni. Ṣùgbọ́n mo ti gbà, mo ti gbà, ó ti jẹ́ mi, ẹ ti gbé mi mọ́ra, mo ti gbà. Now, báwo ni mo ṣe fẹ́ gba owó? Mi ò fẹ́ check o. Mi ò fẹ́ check. Cash! Cash mo fẹ́.
Ẹ fẹ́ check, then transfer ńkọ́?
Transfer.
Kí má lọ jẹ́ scam o.
Tó bá wá jẹ́ ẹni mọ́ta máa ṣe sá. Màá dúró di àárọ̀ ọ̀la tó ní kàn document ẹ̀ fún. What about that?
Nǹkan tá a máa ṣe ni pé a máa pín documents méjì, ẹ̀yàn mú ìkan, kí n náà kó kan dání, ṣe àpò oníkàkú safety.
No problem, ṣé bá máa ṣe transfer ẹ̀ ṣá?
A ṣe transfer.
Okay, ibi àrẹ.
Ẹ fine, ibi ni ẹ fine.
Okay. Ilé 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 Olúmídé, kí ni problem ẹ̀?
Ṣe léyìí.
Ó ti problem. Ṣé kò sí sá?
Ó ṣe é lọ sí báyìí wéwò.
Ọ̀nkú fún kí ló ṣe wọ́n?
Nílẹ̀ àwọn mo sọ fún yín láti ilé ọkọ̀ táwọn sìn nìyẹn. Ó lè yọ bójú, ó lè ra yín kù.
Àwọn bá tẹ́ mọ̀ pé wọ́n nọ́mà ẹ̀ bá má lè kọ́ wá sísàlẹ̀.
Ìṣàfẹ́lẹ̀ náà làṣà lè pa àná ọmọ burúkú fẹ́ kulẹ̀ máa God bless you.
Ẹ tètè fi ẹ tètè fi sí.
Ó ṣe wọ́n bí na biscuit one, everything one, okay, juice one, the fridge, go and take it and enjoy yourself. Ibi àbí.
Ẹbí mi.
Wà ẹ́ Dèjì.
Deji, you're selling my property. Like who? Fọlákẹ́mi.
Ah, mo gbé.
Ta ló ń sẹ́tì? Kí ló ṣe Deji? After all I've done for you, this is how you repay me.
Ẹ jọ̀ọ́, kí ló wá kù? Ṣé kò sí ṣá?
You soon find out.
Eternity. Super G. Dangerous. Ayé ó léwu. Dangerous. Ẹni rẹ̀ mí sórí tó ń jó, ẹ̀ sọ fún pọ́lẹ́wù. Ẹni tẹ́ni sí express tó ń kí. Ẹ̀ sọ fún pọ́lẹ́wù. Ó léwu. Dangerous. Ayé ó léwu. Dangerous. Ẹni rẹ̀ mí sórí tó ń jó, ẹ̀ sọ fún pọ́lẹ́wù. Ẹni tẹ́ni sí express tó ń kírun, ẹ̀ sọ fún pọ́lẹ́wù. Pẹ̀kẹ́tẹ́ mi dàgbà, inú ọ̀dà jẹ́ ẹni agbójú òkun lè máa jẹ́ ní àgbà.
Ajani. Rebecca!
Where is the love?
Rebecca!
Where is the love? Where is the love? Dangerous. Ayé ó léwu. Dangerous.
Wọ́n lè dé lébi. Ó kì í gbọ́, ó kì í gbọ́, ó kì í gbọ́.
Wá ìwọ tún ní
Mo sílẹ̀ jàre là. Gbogbo ìgbà náà ló dídí mọ́ dídí mi. Sórí gbogbo àsìkò ló wà. Àsìkò tí ó bá yẹ ká ṣeré ká ṣeré. Àsìkò tọ́rọ̀ bá délẹ̀ ká bára wa sọ. Báwo la ṣe fẹ́ ṣe ọ̀rọ̀ pé à ń ta property bọ̀bọ̀ yìí? Ibo ló gbọ́rọ̀ ṣan ní àyẹ̀dẹ́?
Ṣé torí ẹ̀rọ ṣe wá deny mi ní nǹkan tó yẹ fún mi? Wá ìyẹn ọ̀túnla tá à ń sọ̀rọ̀ yìí.
Fún gbogbo yẹn lè jàre.
Ọ̀túnla ní gbogbo ẹ̀ máa dùn. Ọ̀túnla la máa gba owó. Ọ̀túnla ní kúkú sì máa wọlé. Èmi àti ẹni yẹn ti sọ̀rọ̀. Ọ̀túnla owó yẹn ló máa kó òde ni. Tí mo bá ti wọ̀, ó dàbọ̀. Jọ èlò náà là máa tà tí ò bí wa. Sọ kò sí.
Orí yẹn sọ náà. Àmọ́ tí Dondi ìwà ńkọ́, báwo la ṣe fẹ́ sọ̀rọ̀ ẹ̀?
Ta ni ẹ?
Olúmídé.
Bí lọ motherless child.
Olúmídé ò ṣọmọ kékeré.
Àbí ẹ ibi kò tíbi tá a lè tì sí. Kódà tó bá a lè tà mọ́lé, a lè tì síta. A lè wá, mo lè wá kó mi kí n wà lọ Àbújá. Mo sára tí mo lè fi dà. Mo lè mú lọ sí gáràjì kí ní òkè Kánò ló ń lọ kí dẹ̀ sanwó pé ó já ẹ lọ jálẹ̀ sọ̀hún.
You don't have to be mean. A lè tí síta kó máa bá ti tẹ̀.
Mo lè fún lóògùn òkú jẹ. Kò sọ.
Ó yẹ ká lè kó èèyàn lọ́rùn.
Ẹ mo ti gbọ́.
Kò sí wàhálà tí American visa yẹn wá ń kọ́.
Ó lè lẹ̀ gbogbo ẹ ti tán ọjà ìjà ṣe ta fẹ́ ṣe ìwọ ni ọmọ ṣé ìlè.
Àbí wọ́n gé.
Don't worry. Just stay calm, all right? Stay calm. Officer, take them away.
Mr. Ajijaleke, that's my name. You under arrest.
Ah.
Okay. Ẹ jẹ́ ọ́fíìsà.
Including him.
Ah, èmi ò mọ̀ kókó wọ́n ti.
Take him away and take all his documents. Officer. Sir, sir.
Yeah.
Am I hungry?
Ẹ jọ̀ọ́ sà, èmi ò mọ̀ ní tèmi pa ẹ̀. Bẹ́ẹ̀ ó bá tẹ̀lé mọ́ pé nǹkan mi lọ́ọ́ rí ta.
Yeah, please.
Madam, move.
Hey, officer.
Mo fẹ́ mú kan mi bàwí ní ibi kọ́ mò ń gbé, mo ṣe ń gbé ní.
Do your job, officers. Do your job. Take them away.
I still love you. I still.
Love you. Love you there. Nonsense. Aṣẹ́wó ṣì.
Pretend to set me up, Abby.
Ṣé n tí o fẹ́ sọ nìyẹn tó fi ní ọ̀ǹtí tó bá rí lórí ìdúró ló tún fẹ́ sọ reason tó pọ̀ ìwà tó wù?
Officer.
Yes.
Do you want me to tell you the truth? This guy is wicked. It is wicked. It's very stingy. Ṣé o ní ìwọ náà mọ̀ ṣe tó mi? Ọlọ́run ṣe gbogbo ẹ̀fọ́ ẹ̀ náà. I can school, primary school, secondary school, we graduated together with same university. Now tell me, course one àjọ yìí, jọ pé mi sórí tí mo ṣe, Ọlọ́run ní ẹ̀fẹ̀ náà. Òwe láti kékeré ni wá, wọ́n máa gbèmí gàràgàrà. This man that you see oppression gidi gan ni, nínú ọdún wọn lọ lọ síbẹ̀, nínú àwọn ojú wọn, ó máa kó oppress wọn, ó máa intimidate why? Kí ló ṣẹlẹ̀? Kí ló ní ìjọ ṣé mo tiẹ̀ léṣe kọ́ láti kékeré sọ pé o help me? Sáà tí mo bá bí ẹ lọ́wọ́ ẹ̀ ₦20,000. Ilé ìfọ̀nù tí mo bá bí lọ́wọ́ ẹ̀ ₦20,000. Tí mo bá bí ìdánwò ₦20,000. Mo bá aṣọ ₦20,000. Mo bá gbalẹ̀ ₦20,000. Kí ló ṣẹlẹ̀? Kí ló dé? Obìnrin náà yìí, èmi Àbújá, wà lálọ́kọ̀ọ́jà, Ìbàdàn, bí mo ti wá ti kú náà. Ṣé mo èmi ni mo fẹ́ kọ́, èmi mo jẹ kó láti kẹ́tì ni? Tí wọ́n fọwọ́ máa yẹn ni. Wọ́n sọ oúnjẹ, oúnjẹ náà wọ́n mọ̀ nígbà tí jẹun láti mú bọ̀ with my life. Ìwọ ti pariwo. Ṣé mo ṣe ṣe no no ṣé mo jẹ
Mr. Olumide, n tí ọ̀gbẹ́ni sọ yìí, ṣé ó tọ́ ni pé ẹjọ́ dàgbà ẹjọ́ ṣe kékeré ni?
Yeah, òótọ́ ni sir.
Then ó ń jíṣẹ́ fún yín.
Bọ́dọ̀ mi ní kọ́ọ̀nù mi. Nígbà tí mo ṣe máa lórí mi, kò sí ẹni tó ṣe fún mi máa ń lọ́wọ́, kò sí nǹkan tó béèrè tí mi kì í ṣe.
Ṣé ìwọ lọ́wọ́ ni?
No, ìgbà mi ò
Really? An ingrate?
Lọ́dún ìgbà tí mo ṣe fún lọ́tọ́ náà mo wò wọ́n normally you very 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 right. Keep up, keep up, that's okay.
Who do you think you are?
Keep up.
Mr. Olumide, it's not good. Gbogbo ọ̀rọ̀ tẹ́ sọ kalẹ̀ tó bá jẹ́ bó ṣe rí ni. Kò dáa tó, kò dáa tó gẹ́gẹ́ bí ọmọlúàbí, gẹ́gẹ́ bí ẹlẹ́ran ara. Fine, ọwọ́ rẹ méjì kò lè dọ́gba bákan náà. Níwọ̀n bá tẹ́ ti wà òkè ju tiẹ̀ lọ yẹn, kò sí tó burú nínú pé kí ẹ ràn lọ́wọ́. Kí ni pé kéèyàn fún òun ló ṣe jẹjà tàbí kéèyàn fún òun ẹja jẹ bí wọ́n ṣe ń pẹ ẹja tó yẹ kéèyàn pọ̀ ọ̀nà. Ó máa ń gbé ọwọ́ tó bá dilẹ̀ kò dígbà sí ẹ̀sùn kò nílò. Àwọn tó pọ̀ sí gbogbo eléyìí. Anyway, it's not good. Àdúgbò lọ́wọ́ náà pé kò tiẹ̀ jù báyìí lọ. Wẹ́ agbófinró là wà, ohun tẹ́ bá fẹ́ la máa ṣe fún yín. Gẹ́gẹ́ bí ìlànà òfin, ohun tó ṣe ó lòdì sófin. And it's not up to you bóyá ká charge ẹ̀ sí court or kí kẹ ṣé tó bá ṣe rọrùn yín láàrin ara yín. But by tomorrow we are taking him to court and nothing else. Take him back to cell.
Sir.
Let's go.
See never dry away. At the end of a tunnel, there is a light. See never dry away. No matter how we face it, we shine the light. Turn up the light, turn up the light. Light up my paper when I'm done. Turn up the light, turn up the light.
Bàdẹ̀ kára rẹ̀ tọ̀ síra wọn sọ̀rọ̀ fẹ̀sọ̀jáyé ìgbìyànjú ló determine success ọjọ́ kọ́dọ̀kọ́ la wáyé má lọ trust anybody torí ká lọ́ máa ráyè. We rise by lifting others rántí pásíkò láyé tó máa lọ forí wórí má lọ ṣe ká sálánú ẹ lọ́jọ́ kan lẹ sọ́mà ké tó bá lọ robí sálánú ẹ lóòótọ́ lówó láyé mọ̀ but everything na vanity so má lọ finú wénú ènìyàn ò ṣe farati. Ilé ayé tó critical, ilé ayé tó funny gan, ilé ayé tó dangerous torókún fún devil gan, ilé ayé tó numerous sometimes ó silly gan cause people that live in it mo sorry wọn bloody gan. Gbogbo ohun tó ń dọ́kọ́ ni wúrà akílódé tó ń fuck me up tí n bá gbé sórí bíi tẹ́dẹ́ bíi traffic máa hold me up ó fẹ́ máa fọ́n fún mi àbí ó dàbí pé ó mọ what's up torí pé mo nífẹ̀ẹ́ ìyẹn ò ní pé kí n lọ rock.
Ìyàwó oníwà olówó mórí ọkàn wáyé yẹn nítorí ẹlẹ́kan kú ẹgbẹgbẹ̀rún agorí ẹ̀. Ìyàwó ó ń bá ẹ lọ, ó ń bá ẹ lọ, ó ń bá ẹ lọ, ó ń bá ẹ lọ. See never dry away. At the end of a tunnel there.